أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. أستغفر الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله، وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. A kí Ọlọ́run, ọba tí ó dá wa, ọba tí ó ń ṣèjẹ̀mú fún wa, ọba tí ó pọ́n wa lé ju gbogbo ẹ̀dá yòókù tó dá lọ. Ó ní wa laqad karramna bani Ádámà, mo pọ́n àwọn ọmọ Ádámà lé. Wa hamalnahum fil barri wal bahari, mo ní kó rọrùn fún wa àti máa rìn lórílẹ̀, ó ní kó rọrùn fún wa láti máa rìn lórí odò. Ó ṣe odò rọ̀, ó ṣe odò rọ̀ fún wa, ó ṣe omi rọ̀ fún wa, ó ṣe atẹ́gùn rọ̀ fún wa. À ń gorí atẹ́gùn rìn káàkiri bá a ti fẹ́, à ń pe atẹ́gùn ránṣẹ́, atẹ́gùn náà lẹ̀ fi ń wò mí, atẹ́gùn lẹ̀ fi ń gbọ́ mí. Orí Ọlọ́run lórí wa ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀pọ̀. Atẹ́gùn là ń fà símú, omi là ń mu fi ṣayé. Ó wá ṣàláfíà fún wa, ó wá fún wa lóore Islam, ó fún wa lóore mímọ́, ó fún wa lóore ìmánì, ó tún ní a máa bẹ́gbẹ́ mu. Adúpẹ́, adúpẹ́, adúpẹ́. Akí Ọlọ́run ọba, akí ikú iṣẹ́ àyìn. Àwa tọrọ kẹrẹ àti gẹrẹ fún òjíṣẹ́ ńlá, olólùfẹ́ Ọlọ́run, àyànfẹ́ Ọlọ́run, anabi Muhammadu. Ìkẹta tọrọ fún kó kárí gbogbo àwọn anabi Ọlọ́run, kó kárí gbogbo àwọn ẹni rere, kó dórí àwọn àfáà wa, kó dórí àwọn òbí wa, kó dórí gbogbo olólùfẹ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ ń bá wa ká lọ nínú ẹrú Ọlọ́run ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ tá a máa mú tafsiru Suratu Hud tí a gbé kalẹ̀ láti fi rí ọ̀nù Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa ká lọ, akíra wa wípé àkúṣe ládàá tá a ti mówó dátà náà, Ọlọ́run ní jẹ́ kí ó tán bẹ́ẹ̀. Ìnáwó ni, ìnáwó ní gbogbo ẹ̀ ń bá wa. Àwa tá à ń ṣe náà, kì í ṣe kéwù nìkan là ń ná, kì í ṣe àkókò nìkan là ń ná, owó náà tún pẹ̀lú ẹ̀. Kódà owó náà pọ̀ ńbẹ̀. Èyí tí yóò fi ra fóònù tó lè gbé ọ̀rọ̀ jáde, kì í ṣe ìnáwó kékeré, a máa lọ bí 300,000 naira nígbà míì. Èyí tí yóò fi ra kíní máìkì, èyí tí yóò fi ra kíní kan tá a máa gbé ka gbogbo ẹ̀ léríṣiríṣi bẹ́ẹ̀. Gbogbo wa ń gbà níyànjú láti fi lè rí ìyọ́nú Ọlọ́run ọba. Ọlọ́run mọ́dún wa ní ládàá rẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bá wa ká lọ náà, Ọlọ́run jẹ́ gbogbo owó bá níbi tó lérè o láyé yẹn àyàn àtàlùkìyàmọ̀. Ọ̀làlá ilaha illallah. Ọlọ́run fi súrátù Húdù yìí tàn mọ́lẹ̀ sínú ìgbésí ayé wa. Ọlọ́run fi ṣe wá láǹfààní. Ẹ jẹ́ ká àlùbáríkà rẹ̀ ó mú wa dàrú. Ẹ àlùbáríkà rẹ̀ ló mú anabi Muhammad sallallahu alayhi wa sallam dàrú tá anabi ní ṣayyabatni Hudun wa akhawatuha, ṣayyabatni Hudun wa akhawatuha. Wọn là anabi ní súrátù Húdù, àlùbáríkà rẹ̀ mo ronú sí, ìtumọ̀ rẹ̀ mo ronú sí, mẹ́sẹ̀jì ibẹ̀ mo ronú sí, tó wá sọ mí dógbó lérí bẹ́ẹ̀ mo dàgbà sí. Wa akhawatuha, súrátù Húdù àti àwọn tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nínú Alukur'an bíi Waqi'a àti Suratul Inshiqaq àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi abá títọ́ kéwú náà dé, òun níbi tí Ọlọ́run ti ń sọ pé man kana yuridul hayata dunya nuwaffi ilayhim a'malahum fiha.
Nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. Ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar wa habita ma sana'u fiha وحبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون. Aya méjì òun náà la fẹ́ fi ṣíde òjọ́ fúnra wa lẹ́nìí, kọ́lọ́mọṣẹ́ àfàlùbáríkà sí wọn tọ́lọ́mbá ní àrítọ́ ń bẹ̀. Ọlọ́run ní man kana yuridul hayata dunya, ẹni tó yẹ sí pé gbogbo mọ̀rádì tiẹ̀ kọ́kọ́já ayé, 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 ayé. Tá a bá sọ̀rọ̀ ọ̀run fún yóò ní àfáà sẹ́yìn ti dọ́run bọ̀rí ni, sẹ́rẹ́ ni tọ́lọ́bẹ̀ tó bọ̀rí ni, ẹjẹ́ àṣàyé náà, ayé láṣẹ ká tó sọ̀run. Man kana yuridul hayata dunya, gbogbo ẹni tí èrò rẹ̀ ọba kọjá ayé, bọ́ba fẹ́ ṣe nǹkan rẹ̀ yóò ronú ẹ̀san wo lòun ó rí ń bẹ̀ láyé ń bí. Tọ́ba fẹ́ hùwà bí yọmọ ronú pé ta ló fẹ́ jẹun yá rẹ̀ ń bí láyé. Gbogbo òròrí rẹ̀ ọkọjá ayé. Bí ó bá ṣe dáadáa, ayé. Tí ó bá ṣàìdá, ayé. Man kana yuridul hayata dunya, ẹ má gbàgbé wípé ibi tọ́rọ̀ Ọlọ́run bá ti ń bọ̀, níbi tá a bá kéwú dé, òun làwọn tó ń ṣe àìnígbàgbọ́ sí ní tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ikú. Wọn ò gba ẹ̀san gbọ́, wọn ò gbàjọ́ déǹde gbọ́. Wọ́n ń pé ṣọ́ possible kọ́ lọ́run ó gbé wa dìde? Tọ́lọ́run wa ní ilallahi marji'ukum, ẹ bẹ́ẹ̀ ti pọ̀ tó yìí, Ọlọ́run ó gbé yín dìde, yóò kó yín jọ. Ọlọ́run wa ń prove ẹ̀ fún wọn nínú gbogbo àwọn àyà tá a ti kà sẹ́yìn pé àwọn nǹkan agbára tó jù bẹ́ẹ̀ lọ tẹ́mi Ọlọ́run ti ṣe rí tí mo ti dá lára, mo dá sánmọ̀ àti ilẹ̀ bó ti tóbi tó yẹn, ìjọ 6 mo fi dá gbogbo ẹ̀, àtàwọn mèremère míì àzìkí bóun ṣe ń pín fún gbogbo wa. Àwọn yẹn wọ́n tóbi ju kí n tún yín dá lọ. Èmi tí mo ṣe gbogbo irú iṣẹ́ wọ̀nyẹn àti tún yín gbé dìde lẹ́yìn tẹ́ ẹ bá kú tán kì í ṣe nǹkan ṣòro rárá. Ọlọ́run wa ní man kana yuridul hayata dunya, ẹni tó bá ti jẹ́ pé gbogbo èrò tiẹ̀, ìgbàgbọ́ rẹ̀ ọkọjá ayé. Àwọn secular táwọn máa ń sọ pé kò sí ní tó yẹ kọ́mọ ènìyàn value ju here àti now lọ, nítorí pé secularism náà nìyẹn o. Òun ni pé ẹ jẹ́ á value nǹkan méjì péré, here àti now, ìsín àti ibi tá a wà yìí, torí pé ibi tá a ti dé àmọ́ tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ àti èwúlẹ̀ mọ̀ṣọ́ exist, kẹ́nìkan mọ̀ fi bẹ̀ purọ́ fún wa, kẹ́nìkan mọ̀ fi bẹ̀ tàn wá jẹ. Bẹ́ẹ̀ ni now ni ká mọ̀ bàbàrà, ìsín ni ká mọ̀ bàbàrà. Kẹ́nìkan mọ̀ sọ pé ọ̀la ọ̀la ṣe dáadáa nítorí ọ̀la, ẹnìkan ọmọ sọ́la yẹn ń bọ̀ wá àbí òní sí. Ìgbàgbọ́ kan ní táwọn kan tiẹ̀, àwọn kan wulẹ̀ kan tiẹ̀ sọ fún wa ní àmọ́ látọdún tán ti ń sọ náà kò ṣẹlẹ̀. Ẹ sọ ẹ já jẹ́ kí sáyẹ́nsì ọmọ ìṣèjọba ọmọ ènìyàn, ẹ yọ ọwọ́ Ọlọ́run láwo ayé, ní ti ń jẹ́ secularism nù. Ẹ yọ ọwọ́ ọba tó dáyé, ẹ yọ kúrò láwo ayé, kọ́mọ ènìyàn gbádùn ara rẹ̀, ẹ jẹ́ kọ́mọ ènìyàn ó ṣòfin fún rẹ̀. Ṣe mọ̀ pé dividend wọ́n ṣe ń pè secularism òun ni democracy, dividend secularism òun ni socialism, dividend secularism òun ni capitalism. Ṣe rí gbogbo àwọn ìròrí wọ̀nyí, ó jáde látara wípé ẹ jẹ́ kọ́mọ ènìyàn fún rẹ̀ ronú, kó dẹ̀ máa ṣayé ẹ̀ bó bá ṣe fẹ́. Ọmọ ènìyàn náà ó wà rational to a very large extent. Ọmọ ènìyàn ó lè dá yé ara ẹ̀ ṣe, ọmọ ènìyàn lè fi ọpọlọ ara ẹ̀ sọ ntọ́da àti ntí ọ̀dà. Ẹ má jẹ́ kẹ́nìkan ọmọ fọba kan tí ń bẹ ń para kọ́ máa fi purọ́ fún wọn mọ́. Ṣé ẹ mọ̀ pé ní West, nígbà tí wọ́n sì wà ní Dark Ages, láwọn ìgbà táwọn náà ń pè ní al-usurul muzlima, àwọn ìgbà tí ayé àwọn ṣókùnkùn, nígbà náà ayé àwọn mùsùlùmí mọ́lẹ̀ kedere, torí àwọn empire Islam ní ń darí ayé ló tóbi jù láyé ńjọ́ náà. Position táwọn Amẹ́ríkà wà lénìí, tí Russia wà lénìí, tí China wà lénìí, táwọn ìlú wọ̀nyẹn wà lénìí, tí kálukú ń wò wọ́n lókè, àwọn ilẹ̀ Islam ló wà ń bẹ̀ ńjọ́ náà, bíi Andalus tó padà di Spain lénìí, bíi Iraq, Baghdad òun ni capital gbogbo ayé, ló dàbí New York City ńjọ́ náà lọ́hùn. Táwọn òyìnbó máa kó ọmọ wọn wá kọ́ ẹ̀kọ́, wọ́n máa wá kọ́ sáyẹ́ǹsì nílẹ̀ Lárúbáwá. Àwọn àkọọ́lẹ̀ rẹ̀ wà, documentary rẹ̀ wà tí ó parẹ́, tí wọ́n kó ọmọ wá, tí wọ́n fọmọ ránṣẹ́, bí Lárúbáwá náà ṣe ń fọmọ ránṣẹ́ sílùú òyìnbó lẹ́nìí, tán pé ẹ program kan ní Ibtiaf nílẹ̀ Saudi. Ilẹ̀ Saudi, ìjọba Saudi gbé program kan kalẹ̀ pé àwọn ọmọ Saudi tó bá fẹ́ máa lọ òkèèrè lọ kẹ́kọ̀ọ́, kàwé, ka sáyẹ́ǹsì, technologies, nǹkan kan bẹ́ẹ̀, tí yẹn bá fẹ́ lọ study àwọn contemporary sciences, ìjọba Saudi wá fund ẹ̀ láti gbé dìde lọ lóyìnbó lọ kọ́ nípa sáyẹ́ǹsì. Wọ́n ń pè ní al-Ibtiaf.
Bẹ́ẹ̀ náà ni ìtìhásù ti wà rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí láì mọ iye ọdún, níjọ́ tí àwọn òyìnbó tán ń bẹ ní al-usurul mudlima, dark ages, tí wọ́n ń fa àwọn ọmọ wọn ránṣẹ́ sí Baghdad láti wá kọ́ science, wọ́n ń fa àwọn ọmọ wọn ránṣẹ́ sí Andalus láti wá kẹ́kọ̀ọ́ ìmọ̀ philosophy, kó tó wá di pé ayé yí padà. Kí la fẹ́ lò ní pé níjọ́ táwọn ń bẹ ní dark ages yìí, níjọ́ náà churches ní ń pàṣẹ ní West, àwọn churches ní ń pàṣẹ ní West. Àwọn ìjọba inú church ló dàbí court tí wọ́n ti ń dájọ́ fẹ́ni bá ṣẹ̀. Ń táwọn ìjọba, pastor àtàwọn àwọn bàbá wọn, ń tí wọ́n bá ti sọ ni, àwọn pope wọn tí wọ́n bá ti dá lẹ́jọ́ ni, ń tá bá sọ pé Ọlọ́run sọ ni. Ó lè nínú Ọlọ́run kàn rán mi sí, Ọlọ́run sọ fún mi pé kí n máa dájọ́ báyìí. Wọ́n ti wá wà ní ìgbésí ayé ìgbèkùn yẹn lọ fáìmọye ọdún nígbà tí ó sùn wọn, tí wọ́n protest against the churches wọn, tí wọ́n tiẹ̀ láàfẹ́ Ọlọ́run ọba mọ́, ẹ ti fọ́ Ọlọ́run ọba yẹn wá jẹ jù, ẹ ti fọ́ Ọlọ́run ọba ní wá lára jù, ẹ jẹ́ kí sáyẹ́nsì wa náà máa pàṣẹ ayé wa. Wọ́n gbógun ti churches wọn, wọ́n á gbógun ti gbogbo tí ń jẹ́sìn lódìndí. Látìgbà náà ni West ti yọ owó ẹ̀sìn kúrò ní àwo. Kódà àwọn kan kọ̀wé, wọ́n ní God is dead, pé Allahu akbar, astaghfirullah alazim. Wọ́n sọ pé God is dead, pé Ọlọ́run ọba ti kú, àti ẹ àfẹ́ tiẹ̀ mọ́, ẹ jẹ́ kó máa pàṣẹ òkè, káwa máa pàṣẹ lẹ̀. Alátọ̀dún tẹ́ ti ń pé ọ̀run kan, ọ̀run ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, àpá bọ́lọ́run pàdé, àpàdé lẹ́sẹ̀ Jésù, àpàdé lẹ́sẹ̀ jẹ́ àti àrẹ́sẹ̀ Jésù ọ̀hún sójú ẹni ń bọ̀ wá kò dé látijọ́ yìí. Ẹ jẹ́ àmọ́ ìṣèjọba ara fún amọ̀nà kọ́lọ́run bó máa di ibi tó wà mú, káwa náà máa di bí àwà yìí mú nǹkan pè ní secularism nìyẹn. Ńlọbi democracy pé ẹ jẹ́ kí ọmọ ènìyàn ó ṣèjọba àlú ara wọn fúnra wọn. Ẹ ń pè government of people by the people, kí àwọn èèyàn ó jọ ṣèjọba ara wọn pẹ̀lú ara wọn. Àwọn ní kánjọ gbé ìlàkà ìkalẹ̀ bó náà ti fẹ́ ṣayé ara wọn. Ẹ capitalism, ẹ jẹ́ kí ó jẹ́ sí pé invisible hand kan tẹ́nìkan ò rí ní ọmọ darí market, kẹ́nìkan ọmọ pàṣẹ, kẹ́nìkan sì máa ní kẹ́nìkan ọmọ yẹn nìkan jẹ, ẹni tá bá yẹn jẹ òun ní òní làákà inú. Kí ló ń wò tán fi yẹn ẹ jẹ? Ẹ capitalism, kí ló ń wò tán fi yẹn ẹ jẹ? Market system. Socialism ní pé náà ẹ jẹ́ kíjọba ó máa pàṣẹ gbogbo nǹkan, ẹ fọ̀rọ̀ léjọba lọ́wọ́, ìjọba ní kó máa dájọ́ ta ni ó lówó, ta ni ò ní lówó, ta ni ó tòṣì, ta ni ò ní tòṣì. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ìròyìn man-made ni. Ọmọ ènìyàn ní fọpọlọ ara ẹ̀ dájọ́ pé ẹ jẹ́ àṣàyé báyìí. Ọlọ́run ní man kana yuridul hayata dunya, ẹni tó bá jẹ́ pé ayé, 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 ayé ni gbogbo òròrí rẹ̀ mọ̀, kọ̀ mọ́ pé lẹ́yìn ayé yìí ó tún kù nǹkan kan tó ju ayé lọ, kọ̀ mọ́ pé lẹ́yìn gbogbo material tó ń rí sójú yìí ó tún kù nǹkan kan behind gbogbo material yìí. Tí gbogbo ayé yìí kàn wá ṣe rẹ̀ bẹ́ẹ̀ ni, gbogbo ayé ló kàn wá sọ rẹ̀ ìdìbò ṣe dà yìí. Ẹ tá a bá bí táyé kàn, ìkan lówó, ìkan lówó, ìkan mọ̀wé, ìkan mọ̀wé, ó kàn ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nature náà ní ń darí gbogbo ẹ̀, tó fi wá jẹ́ pé atẹ́gùn tọ́lọ́run fún wa, gift of nature là ń pè èyí tá a fi máa pè ní gift of Allah, èyí tá a fi máa pè ní gift of God, à ń pè ní gift of nature, pé nature ló fún wa lẹ́bùn, kì í sọ Ọlọ́run, nature lásán ló fún wa. Ẹ omi, a máa ní gift of nature. Gbogbo tí tó wà ní environment wa lódindi, èyí tá a fi fọpẹ́ rẹ̀ fọlọ́run, à ń fọpẹ́ rẹ̀ fún nature. Man kana yuridul hayata dunya, ẹni tí ròrí rẹ̀ ọba ti kọjá gbogbo level wọ̀nyí, Ọlọ́run ní wazinataha, tí ó fẹ́ kọjá ti ń jẹ́ yòròyòrò ayé, nuwafi ilayhim a'malahum fiha, gbogbo wàhálà tó bá wù kẹ́ ẹ ṣe láyé, gbogbo làálàá yín, gbogbo kòókòó yín nídìí káyé ó lè dáa, ẹ wá make technologies lóríṣiríṣi, ẹ ṣe plane ń wúlò fún àwọn èèyàn, bí ṣe ń wúlò tó yẹn náà tó yẹ kẹ́ ẹ jèrè rẹ̀ lálùkìyàmọ̀, nuwafi ilayhim a'malahum fiha, láyé yìí náà lẹ́ẹ̀tì jèrè dúdú ẹ̀. Wa hum fiha la yubkhasun. Ọlọ́run ní mi ò ní ṣàbòsí fún yín láyé. Ẹni bá ṣe wàhálà nínú gbogbo ẹni tí ọgbẹ́ Ọlọ́run bá gbọ́, ẹni tí ó bá ti jẹ́ kan nínú àwọn alula ilaha illallah, ẹni tí ó gbàgbọ́ nínú yìí pé ọ̀kan lọ́lọ́run tó yẹ ká máa sìn, ẹni tí ó gbàgbọ́ nínú ọkàn, tí ó bá wa wí, tí ó sì ṣiṣẹ́ tọ̀, nínú gbogbo ọmọ ènìyàn tọ́lọ́run dá pátápátá, gbogbo bó bá ti lè wù kó wúlò tó. Wọ́n ní àyà yìí, àwọn àfọ̀n tafsiri wọ́n gbé yẹ̀wò láàrin ara wọn ẹ pé ta lọ́lọ́run ń bá wí bí àyà yìí gan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfọ̀n tafsiri ní ẹ má dara yín láàmú, ó ṣàláwọn tí ń bá wí láti bí ọ̀rọ̀ tí ń bọ̀ wá látẹ̀yìn, àwọn ará Mẹ́kà tá a ti ń sọ̀rọ̀ wọn fúnra wa láti gbogbo àwọn ọ̀sẹ̀ tó kọjá wọn, wọn lá ọ̀rọ̀ wọn náà lọ́lọ́run kọ̀ntínú ń pé àwọn kèfèrí tí ọ̀gbájú alkìyàmọ̀ gbọ́, gbogbo bó ṣe léwu kó náìsì tó, ẹ lágbájá kì í ṣe mùsùlùmí, kò gbọ́ lọ́wọ́n ọba gbọ́, kódà kò kírun rí fọlọ́run, kò tiẹ̀ forí balẹ̀ fọlọ́run ọba rí, olóòṣà ni, àmọ́ gbogbo ará àdúgbò ẹ̀ ní fún scholarship, àmọ́ gbogbo kíní kan orphanage yóò tí ó kówó ńláńlá síbẹ̀, ilé ọmọ òrukàn, ẹ yóò ṣe project omi, ẹ yóò gbẹ́ borehole, ó tún kọ́ ilé fáwọn opó, Ó tún ṣe kinní kan gọ́fẹ́mẹ́ntì, òun ló tún gbogbo country rẹ̀ ṣe, òun ló gba ló liberate country rẹ̀ lọ́wọ́ kinní kan, òun ló gbogbo tó bá wù káyé máa sọ ń pa rẹ̀ níwàárí. Kókódà àrí pásítọ̀ nílẹ̀ Yorùbá tó gbélé kalẹ̀ pé ẹ fi kọ́ mọ́ṣáláṣí, pásítọ̀ àgbà pásítọ̀. Kódà arágbà pásítọ̀ tí ń sọ fáwọn èèyàn pé ẹlòmíràn wá chọ́ọ̀chì rẹ̀ yóò lóhun rí náà sí i pé ntọ́kàn òun sọ tí wọ́n sọ fóun tán fi rán òun sí bá ṣe máa wí. Wọ́n ní tí n tá mú mi rí ni pé mùsùlùmí ló yẹ kó jẹ́, pé n tá mú mi rí ni pé mùsùlùmí Ìsìláàmù ló lè ṣe tó fi là. Àgbà pásítọ̀ tíjọ rẹ̀ kún nínú àwọn àgbà pásítọ̀ tẹ́ mọ̀ Nàìjíríà náà ni tíjọ rẹ̀ kún, ní sì ń sọ fún kan náà mẹ́mbà rẹ̀ pé amúmi rí pé Ìsìláàmù ló yẹ kó ṣe tó fi là. Àwọn èèyàn wà á máa dààmú tán bá ti rúrú àwọn kéésìsì bẹ́ẹ̀ pé ah, irú eléyìí nísìnyí bó lọ́lọ́run ó ṣe ṣèṣirò rẹ̀. Ọlọ́run ti sọ bí ó ṣe ṣèṣirò ní Al-Qur'ani. Ìmọ̀ túmọ̀ ìmọ̀ níyèméjì nípa gbogbo irú nǹkan bẹ́ẹ̀ bí ìgbà pé èèyàn gbọ́ lọ́wọ́n ọba gbọ́ ni. Ọlọ́run níṣẹ́ rí gbogbo ẹni tí ó bá ti ní la ilaha illallah lẹ́rù ẹ̀. Kí ni túmọ̀ la ilaha illallah? Mi ò ṣẹbọ mọ́, mi ò ṣòṣà mọ́, mi ò ní gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba tí ń fi ń jọ́lọ́run, ẹ̀tọ́ Ọlọ́run ọba tí ń fi ń jọ́lọ́run tẹ́lẹ̀ mi ò lè bá a pín bẹ́ẹ̀, mi ò ní gbé fẹ́ dá kan. Gbogbo ẹni tí ó bá ti níyẹn nínú ẹrù rẹ̀, kò sírú dáadáa tó lè máa ṣe. Kọ́ mọ sáyẹ́nsì, kọ́ mọ gbogbo ẹ̀, kọ́ wá ṣe tẹkinọ́lọ́jìsì fún gbogbo ayé lọ́fẹ̀ẹ́, kí gbogbo yìí tá ń lò tẹ́ fi ń dọ́hùn mi, tẹ́ fi ń wò mí yìí, ó lè má jẹ́ mùsùlùmí. Yìí tó súnmọ́ jù ní kí mùsùlùmí kọ́ ló ṣe á sì ń benefit ń bẹ̀. Òun sì lẹ́ fi ń gbọ́ wá sí lẹ́ fi ń gbọ́rọ̀ Ọlọ́run yìí. Kọ́ wá gbọ́dọ̀ dàn láàmú kẹ́ bó lọ́lọ́run wàá ṣèdájọ́ irú wọn nísìn, bó lọ́lọ́run wàá ṣèdá ìdájọ́ wọn ti wà láyé, yóò jèrè ẹ̀ láyé. Alukurani wí láì mọ iye àyè kí lè tá a mọ dáwùtù Ọlọ́run. Ṣẹ́rí la ilaha illallah ní kọ́kọ́rọ́ tó wà àlìjẹ́nà. Bí yẹn ọba ti ní ilẹ́rù kìí sọmọ àlìjẹ́nà ló fi gbọ́dọ̀ tú ẹrù rẹ wọ ọmọ ìyá mi dáadáa yẹ̀ wò. Ṣé èsì pé ẹbọ kékeré kan sá pamọ́ síbẹ̀? Ṣé èsì pé ẹbọ kékeré kan sá pamọ́ síbẹ̀? Tẹ́gbọ́ bá ń bẹnu ẹrù, tètè tú wo dáadáa kó tó lọ bọ́ lọ́wọ́. Ọlọ́run lóhun ò ní foríjìn tá bá ń pè ní ẹbọ. Inna Allaha la yaghfiru an yushraka bihi. Ọlọ́run ní mi ò ní láéláé foríjìn ẹni tó bá mú nǹkan mí mímí Ọlọ́run. Àmọ́ wa yaghfiru ma duna dhalika liman yasha. Gbogbo ẹni tó bá ṣẹ̀ lọ́wọ́n ọba níbi ẹ̀ṣẹ̀ míì tó bá ti yàtọ̀ sẹ́bọ, mo lè foríjìn tó bá wùn mí. Ìyẹn ni pé tí ó bá túbá kó tó wá bá mi, tó kú lóníṣìná, tó kú lé sí, ó kú sí ilé aṣẹ́wó báyìí, ó kú sí ilé aṣẹ́wó, atẹ́nìkan tí ò ní la ilaha illallah nínú ẹrù rẹ̀, àmọ́ kò ṣe ṣìnà rí láyé ẹ̀, tóun kú sí lédì, kò ṣe ṣìnà rí, àmọ́ lédì ló kú sí, kò ṣe ṣìnà rí, àmọ́ kú sí ilé ìjọsìn àwọn ẹ̀sìn míì tí ì ṣẹ̀sìn Ìsìláàmù. Ẹ gbọ́tán bá wá bọ́ lọ́wọ́, Ọlọ́run ni mo lè foríjì ó ṣìnà tó bá wùn mí. Ṣe bó gbọ́ lọ́wọ́ bá gbọ́ lẹ́yọ̀ kan kò sì ṣẹ́ bọ́ rí. Ẹ mo lè foríjì tó bá wùn, tó bá wùn mí. Ọlọ́run ọba wọn kókó mọ́ làlìjẹ́nà tó ń ti ṣìnà rẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ṣe ẹrẹ́ ni tó lẹ́bọ lẹ́rù, ṣe ẹrẹ́ ẹni tí ò gbọ́ lọ́wọ́ ọba gbọ́ pé yọ ọ̀kan ló yẹ ká máa sìn, tó mú nǹkan míì mọ́, gbogbo ẹni tó bá rí bẹ́ẹ̀, mi ò ní láéláé foríjìn, mi ò ní láéláé yáàfì rẹ̀. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run ò lè foríjìn ní ẹbọ. Ibi tá a ti wá ni pé tíyàn bá ti lẹ́bọ lẹ́rù, Ọlọ́run lè foríjìn, Ọlọ́run lè yáàfì rẹ̀, Ọlọ́run lè kẹ́, Ọlọ́run lè gẹ̀ ẹ́. Àmọ́ tíyàn bá lẹ́bọ lẹ́rù, kò sí bó ṣe lè náìsì tó, kò sí bó ṣe lè níwàáre tó, nípò òun ló gbogbo àdúgbò yìí pátápátá, òun ní sanwó oúnjẹ gbogbo ará àdúgbò yìí, ẹ gbogbo ọmọ òrukàn tí ń bẹ ládùúgbò, gbogbo ọmọ kékeré tí ń bẹ ládùúgbò yìí, òun ló rán wọn lọ léèwé. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run nínú wà fi ilayhim a'malahum fiha, ayé yìí náà ni ó ti jèrè ẹ̀. Nítorí pé inna Allaha ẹ la yazlimu mithqala dharra, Ọlọ́run kì í ṣàbòsí, kódà bàbá òsì yẹn mọ bí ọmọ náà gún báyìí nínú iṣẹ́ tí yẹn bá ṣe, kò bá jẹ́ kèfèrí, Ọlọ́run ó dá dáadáa yẹn padà fún látàyé. Ó lè jẹ́ gbé ọ̀nà tọ́lọ́run gbà dá padà ní pé kó kọ́ rẹ̀ ọmọ parẹ́. Ọlọ́run lè san ẹlẹ́san lára àwọn ọmọ, kó bímọ kí wọ́n ní láárí, kí wọ́n yàn, kí wọ́n yanjú láárí tá a máa ń tú sí pé yẹn ní láárí láyé, pé àwọn lówó lọ́wọ́ wọn, gbogbo wọn dẹ̀ wà òkè, wọ́n níṣẹ́ lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ti dá dáadáa yẹn padà fún un. Ẹ kọ̀wé lóríṣiríṣi ń pa rẹ̀ pé ah, lágbájá òun ló tún kọ́ńtì wa yìí, òun ló tún ṣe bí adúrú ọdún tí a ti ń jẹ wá Nàìjíríà yìí, lágbájá lọ́lọ́run lò. Ẹ kọ̀wé lóríṣiríṣi ń pa rẹ̀. Kódà nígbà tẹ́sán ọba tún yé yín dáadáa, ẹ tún lọ́ọ́ mọ èrè ńláńlá nítorí ẹ fi ṣe yìí fún, ẹ fi ṣe ọlá fún, ẹ gbókọ rẹ̀ sínú mùsíọ̀mù, ẹ gbogbo nǹkan rẹ̀, àwọn ọmọ rẹ̀ náà máa gbádùn, àwọn náà dọlọ́lá, ẹ fún wọn láwọn oil block tẹ́ mọ́ fáwọn gbogbo àwọn ọlọ́lá yẹn, ẹ gbogbo àwọn àǹfààní àti advantages yẹn ni wọ́n ní. Ẹ̀san iṣẹ́ tí bàbá wọn ṣe náà nìyẹn, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀san pé ó ṣe dáadáa fún ìlú, ẹ̀san pé wúlò fara ayé, ẹ̀san rẹ̀ náà nìyẹn, kò jù báwọn lọ. Ẹ má jọ dà yín láwọn pé bá dijọ́ àlùkìyámà àwọn bó lọ́lọ́wọ́ wàá dájọ́ wọn, ó ti dájọ́ wọn nínú Alukur'an. Wọ́n ní kó kíyèsí tí wọ́n ń ṣe. Ẹ ṣó kú lérí dáadáa àbó ní kú lérí dáadáa? Ọlọ́run mọ́ṣáájá kú lérí dáadáa. Ìsìláàmù tá à ń ṣe yìí náà ni ó jẹ́ àṣẹ wá báwọ̀ Ọlọ́run ọba, mọ́jẹ́ àṣẹ bá mi, Ọlọ́run mọ́jẹ́ àṣẹ bá mi, Ọlọ́run yí wa padà sí àìdáa. Ọlọ́run sọ ọ́ làmọ́lẹ̀ Ó tún clear jù báyìí lọ nínú Suratu Nur, níbi tọ́lọ́run ti ń sọ pé alladhina kafaru, ṣe rí àwọn kèfèrí, a'maluhum, iṣẹ́ tán bá gbáyé ṣe, kasarobin, ó dà gẹ́gẹ́ bí à ń pè náà ni, à ń pè náà ni kíní bí omi tí yẹn máa rí lọ́ọ̀kan tá a bá wà, tá a bá ń ṣe ìrìn àjò tọ́ lọ́sàn-án gan, tóòrùn bá mú dáadáa, ẹ bá worí títì, ẹ máa rí kíní kan tí ó máa dàbí omi lọ́ọ̀kan, yóò máa dàbí àpẹ́ ń wo omi kékeré kan lọ́ọ̀kan dárógún. Gbàtẹ́ bá rìn débẹ̀, ẹ rí i pé kì í somi, ẹ tún máa rí mi lọ́ọ̀kan báyìí. Ọlọ́run ní gbogbo kèfèrí, ẹni tí ó bá mọ Ọlọ́run, a'maluhum, gbogbo wàhálà àwọn tán bá ṣe láyé, ó ṣe mọ́tò, òun ló ṣe mọ́tò tí gbogbo ayé ń gùn, òun ló ṣe íńtánẹ́ẹ̀tì tí gbogbo ayé ń lò, òun ṣe 5G ni wọ́n ń sọ lọ́wọ́, òun ti lọ́ọ́ gbé 6G jáde, ẹ̀ six generation lọ́hùn lọ́hùn, ó tiẹ̀ ti bọ́ sí seven generation. Ẹni tó ṣe technology tó dáa jù, ẹni tó ṣe Facebook tí gbogbo wa ń lò, ẹni tó ṣe YouTube tí gbogbo wa ń lò, ẹni tó ṣe nǹkan kan, gbogbo bó ti ṣàǹfààní tó yẹn náà, a'maluhum kasarabin, gbogbo wàhálà tán bá ṣe, ó dàbí à ń pè é náà ni. Ọlọ́ni yahasabuhu dhama'anu ma'a, ẹni tó ń gbẹ bá ń gbẹ tí bá ń wò à ń pè é náà lọ́ọ̀kan báyìí tí ń ṣèrìn àjò, yóò ní a ẹdú ẹdú ẹdú, ó dà pé mò ń wo omi lọ́ọ̀kan o, omi ní ń bẹ lọ́ọ̀kan yẹn o. Àwọn yòókù rẹ̀ náà, omi nìyẹn, omi nìyẹn. Nígbà tí wọ́n bá sáré sí, wọ́n bá rí i pé kò sómi ń bẹ. Yahasabuhu dhama'anu ma'an hatta idha ja'ahu lam yajidhu shay'an fawajada Allaha 'indahu fawaffahu hisabahu wallahu sari'ul hisab. Ìgbà tí ó bá débi omi tí wọ́n bá afọkàn sí wọn pé awúlò láyé, aṣàǹfààní fara ayé, ó yẹ kọ́lọ̀ ńlẹ̀ ní tí ó pín wa. Ẹ̀ fawajada Allaha indahu, wọ́n bá rí i pé kì í ṣomi ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wọ́n bá tún rí i pé ilẹ̀ tó gbẹ ni. Fawaffahu hisabahu, ńlọ́lọ́wọ́n wàá san wọ́n lẹ́san, wallahu sari'ul hisab. Ọlọ́run tún ní aw kadhulumatin, níta tún lè fi iṣẹ́ ẹni tí ọ̀gbọ́n lọ́wọ́ bá gbọ́ tí kàn ń ṣe wàhálà, amilatun nasiba, ń ṣe wàhálà láyé, ń ṣe fìtínà, àmọ́ tòun ti bẹ́ẹ̀, yasla naran hamiya, gbogbo wàhálà tó ṣe láyé yẹn, gbogbo wúlò tó wúlò lérílẹ̀‐èdè ẹ, nílùú rẹ̀, ládùúgbò rẹ̀, nígbà tí ò ti sí ìgbọ́lọ́wọ́n ọba gbọ́, tí ò ti sí la ilaha illallah, kò sọ́ba mi àfọlọ́hún, tí ò tí ì sí ìjẹ́rìí yẹn nínú ìgbésí ayé rẹ̀, gbogbo iṣẹ́ yẹn dànù, gbogbo iṣẹ́ yẹn dànù. Tó bá di jọ́ àlùkìyámà, Ọlọ́run má dà wá ń ṣẹ́ nù. Ẹ Ọlọ́run ní ẹ auka dhulumatin, níta túrí iṣẹ́ kèfèrí fi wé tí ó fi yé yín, òun làwọn òkùnkùn fi baharin lùjìyìn, nínú odò kan tí odò yẹn, odò tí ò farabalẹ̀, odò tí ń mì tí ń mì, tí ẹ mọ̀ pé tómi bá farabalẹ̀, ẹ mọ̀ rí sálẹ̀ rẹ̀ yóò fẹ́ mọ́lẹ̀, àmọ́ tí ó bá farabalẹ̀, tí ń mì, tí alagbalúgbú odò, baharin lùjìyìn, odò tí ń mì lọ tí ń mì bọ̀, tí ẹ mọ̀ pé omi bí oní farabalẹ̀ yóò fa ẹni tó bá wà nù rẹ̀ kò ní rí náà, nítorí pé omi náà farabalẹ̀. Baharin lùjìyìn, òkùnkùn omi tí ò farabalẹ̀, yaghshahu mawjun, tí ìgbì odò, ìgbì ńláńlá odò tí máa ń rú wá yẹn, ó tún wá bo omi yẹn lórí báyìí. Min fawqihi mawjun, ìgbì míì tún bọ̀ látẹ̀yìn tóun náà tún bò ó lórí báyìí. Min fawqihi sahabun, ẹ tí ẹ̀sùjò tí máa jẹ́ kí gbogbo ọ̀sán kó dáàkì bí gbà pélé ti ṣú, tójò bá fẹ́ rọ̀, tí ẹ̀sùjò bá lágbára tó tí gbogbo lẹ̀ dúdú, òjò ló fẹ́ rọ̀, ọ̀sán sì lẹ́wà, yóò wá dàbí gbà pé ti wà nírọ̀lẹ́ àbálẹ́. Sahabu ń bẹ lókè, ẹ̀sùjò, ìgbì odò ń bẹ lókè, ìgbì odò míì tún wà ní àárín odò gangan fún rẹ̀ náà farabalẹ̀. Ọlọ́run ní dhulumatun ba'duha fawqa ba'd, ẹ wo òkùnkùn bó ti gbéra wọn mì. Idha akhraja yadahu lam yakad yara, bí yẹn bá di ọwọ́ nú ẹ̀ kò ní rí. Yẹn ni pé bẹ́ẹ̀ bá bára yín nírú ìsàlẹ̀ odò bẹ́ẹ̀ tiẹ̀ ní rí náà, ẹ̀ ní ríra yín, toródò farabalẹ̀, ìgbì túbọ̀ ó dàrú, ẹ̀sùjò náà tún mú odò dàrú. Bẹ́ẹ̀ níṣẹ́ kèfèrí ṣe rí, gbogbo wàhálà rẹ̀ tí bá ń ṣe láyé, Ọlọ́run má jẹ́ kí wàhálà wọ́ dànù. Ọlọ́run wa ní man kana yuridul hayata dunya, ẹni tó bá yẹ sí pé wàhálà rẹ̀, gbogbo fìtínà rẹ̀ ń tí ń bẹ tí tó gbàgbọ́ nínú ayé, tó dì mọ́wọ́ kọ̀ kọjá pé kásásá ayé yìí, ayé yìí láṣẹ ká tó sọ̀run. Ọlọ́run nínú wá fi ilayhim a'malahum fiha, ẹ á san wọ́n lẹ́san, á san wọ́n náà lẹ́san, àmọ́ ẹ̀san wọn ò ní kọjá ayé. Wa hum fiha la yubkhasun, láyé yìí o, fiha ó tún dé, ó tún rìtọ́nù fiha yẹn padà, ó rìpítì yẹn padà. Ó tún kọ́kọ́ sọ pé nuwaffi ilayhim a'malahum fiha, á san wọ́n lẹ́san ṣẹ́ wọn láyé, ó ní fiha, ó tún wá ní wahum fiha, ó tún tún fiha yẹn repeat again, yẹn pé láyé yìí ni, kò ní kọjá ayé yìí. Mọ́ dáwùtú ẹ̀ pé àbí kèfèrí lẹ́san kanjú àlùkìyà ọ bá ti jẹ́ kèfèrí tó wà well confirmed di o, kìí ṣe èyí tí mùsùlùmí kan kàn máa Pọmọ ìyá rẹ̀ kan kèfèrí unjustly, tí ó kàn máa ń pé àwọn ideology dáadáa kan ń da làákàyè rẹ̀ láàmú, ń gbé ẹlẹ́bọ lélẹ́yìí, kèfèrí lélẹ́yìí, ẹlẹ́bọ lélẹ́yìí, kèfèrí lélẹ́yìí. Ìyẹn kọ́ là ń sọ o. Kèfèrí tí Alukurani àtàdísì anabi tó fẹsẹ̀ múlẹ̀ kodoro, tó jẹ́rìí sí pẹ̀lú gbàgbọ́, pẹ̀lú àgbọ́yé tó yanjú. Ẹ̀rẹ̀ àgbọ́yé yẹn ṣe pàtàkì, pẹ̀lú àgbọ́yé tó yanjú. Àwọn mímọ̀ sí làgbọ́yé yẹn ń bẹ lọ́dọ̀ wọn, kì í ṣe olódo, kì í ṣe aláìmọ̀kan. Àápè yẹn kèfèrí kì í ṣeṣẹ́ olódo. Tẹ̀kìfìrù ẹ̀ ṣiṣẹ́ tí nínú iṣẹ́ àwọn àfáàgbà tẹ̀sìn bá yé ẹ̀sìn Ọlọ́run bá yé kodoro, tó yé wọn dáadáa, tó yé wọn gidi, tí wọn ò nífẹ̀ẹ́ nú, tí wọn sì ṣàfà ń pèpè sí lànà kan. Àfáà tí ń represent Islam lódindi ni wọn. Àwọn àfáà yẹn tán bá bàlágà rúbátàl ìṣìhad, àwọn ni wọ́n máa lè dá a mọ̀ pé ah, eléyìí ti tó pè ń kèfèrí, ọ̀ràn tó dá yìí ó ti ṣe é pè ní kèfèrí, kì í ṣiṣẹ́ wọ̀ndọ̀rùkù èèyàn pé ẹlẹ́bọ ni ọ́, kèfèrí ni ọ́, kèfèrí ni ọ́. Eléyìí nǹkan là ń sọ o. Kúfúrú tó wà well established ń pé kúfúrú rèé. Irú àwọn tí wọ́n bá ṣàìgbọ́ lọ́wọ́n bá gbọ́ bẹ́ẹ̀, tí wọ́n bá jìn sírú ọ̀fìn tá à ń sọ yìí, àwọn láyà yìí ń bá wí pé nuwafi ilayhim a'malahum fiha, èrè wọn, èrè gbogbo wàhálà wọn nínú ayé yìí náà ní kọjá ayé, wa hum fiha, àní nínú ayé yìí sẹ́, la yubkhasun, mi ní ṣàbòsí fún wọn. Yẹn ni pé gbogbo wàhálà tán ṣe yẹn, wọ́n jèrè rẹ̀ ní ayé yìí. Tí ọba tó wọn bá jèrè rẹ̀ fún rẹ̀, ọmọ rẹ̀ ó jèrè rẹ̀, ó kọ́ rẹ̀ ò ní parẹ́. Wọ́n pẹ́ nìkan ní Hatimu Tọ́ì. Hatimu Tọ́ì nínú àwọn olówó ilẹ̀ Lárúbáwá ni. Anabi ọba, yẹn ni pé anabi ò dòjíṣẹ́ bá a ní ayé. Hatimu Tọ́ì, anabi lè bá a láyé torí àárí èjì rẹ̀ lákọọ́lẹ̀. Anabi bá àwọn ọmọ rẹ̀, anabi bá àwọn ọmọ rẹ̀ ṣe ìṣẹ̀mí, àwọn ọmọ bíbí inú rẹ̀, tí ń túmọ̀ sí pé ó ṣeé ṣe kó wà láyé nígbà tí a ti gbà anabi dìde gẹ́gẹ́ bí òjíṣẹ́. Ó wá lówó lọ́wọ́, ó dẹ̀ láwọ́ débi pé orúkọ rẹ̀ kalẹ̀ dé ní eléyìí. Lárúbáwá ń fowókọ rẹ̀ pòwe, orúkọ rẹ̀ wọnú òwe Lárúbáwá nípa kálawọ́. Tán bá fẹ́ sọ pé lágbájá ọmọ lágbájá lawọ́, wọ́n wà ní ó lawọ́ bíi Hatimu Tọ́ì, ó náwó bíi Hatimu Tọ́ì, ó láàánú bíi Hatimu Tọ́ì. Bá ṣe máa pe gbogbo ẹni bá láàánú wọn fi wé Hatimu Tọ́ì, torí pé wọ́n níjọ́ tí ń bẹ láyé, olówó bàbá tó bí, ó jogún owó nílé ni. Ọlọ́run wá ní ká náwó fún yàn, ká lawọ́, ká tọrẹ. Ọlọ́run ní kọ́rọ̀ Ọlọ́run púpọ̀. Tòun ta ìgbọ́ Ọlọ́run ọba gbọ́, tòun ta jẹ́ mùsùlùmí, nítorí Ìsìláàmù èdè alẹ́ pé ní alul fatira tí ó bá jẹ́ ìkan nínú àwọn tí wọ́n gbé òòṣà lérí. Hatimu Tọ́yì máa wá náwó débi wípé kódà àwọn àlejò tí ẹ bá ṣàlejò rẹ̀ tí èso òun ni wọ́n wá wá, wọ́n kàn wẹ́ nìkan wá ń tòsí ilé rẹ̀, yọ wá tún máa lọ yọjú òun pé ṣé wọ́n rálejò yẹn ṣe àbí wọn ò rí ṣe lálejò. Tí wọ́n bá rí ṣe lálejò, ó bú òun kù kán sọ pé àlejò kan dé sọ́dọ̀ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ilé òun, ebi wá ń pa láyéláyé. Àlejò yẹn ṣàlejò ẹ̀, yóò tún máa wá bá wọn ṣe wọ́n ní àlejò ibi tó wọ́n ń hun lára dé. A máa pa odindi rànkúnmí kan fún àlejò ẹyọ kan. Tó bá gbà àlejò 40, wọ́n ló pa rànkúnmí 40 fún wọn rí. Àlejò 40, rànkúnmí 40, ẹnìkan rànkúnmí kan, ẹnìkan rànkúnmí kan, ẹnìkan rànkúnmí kan. Níbi tó wó máa náwó ni, máa náwó bí ẹlẹ́dà. Hatimu Tọ́ì ẹ wọ́n ní wàá máa ní wà Hatimu Tọ́ì yóò dáa. Tábà fẹ́ fi ọrẹ ròyìn èèyàn, àmọ́ ní ọ̀dà bíi Hatimu Tọ́ì, ó lè náwó púpọ̀. Gbówókọ rẹ̀ wá ní káàkiri gbogbo orílẹ̀-èdè Lárúbáwá. Ó kúrò ní Hijaz, ó kọ rẹ̀ dé Yaman, ó kọ rẹ̀ dé ilẹ̀ Iraq, ó kọ rẹ̀ káàkiri gbogbo orísun ilẹ̀ Lárúbáwá ńjọ́ náà. Nígbà tí Anabi sallallahu alayhi wa sallam wá dé, tọ́lọ̀ ń gbé dìde lójíṣẹ́, ẹni Àdíyù kan nínú àwọn ọmọ Hatimu lẹ̀ Hatimu Tọ́ì, ìkan nínú àwọn ọmọ rẹ̀ Àdíyù, ìwọ́n ń béèrè lọ́wọ́ Anabi pé bàbá mi ńjọ́ tí ń bẹ láyé, ìmọ̀ tọrẹ, ìmọ̀ ṣàánú, ìmọ̀ bùn ọmọ làkejì, èyí sì mọ gbogbo ẹni bá wà nù sòrò, bàbá mi ó rí i pé gbogbo tóun bá nílò wọn nà láti yọ kúrò nù ẹ̀. Ǹjọ́ ní ládàá kan tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ọba? Ó tún ayé ṣe ni kò bá ayé jẹ́. Ìyẹn dáhùn béèrè tí wọn náà máa béèrè pé àwọn kèfèrí tí ọ̀gbọ́n Ọlọ́run ọba gbọ́ tán wá ń tún ayé ṣe ń kọ́ ẹ̀, tán wá ń tún ayé ṣe ń kọ́, kí ni yóò jẹ mọ́? Yóò jẹ́ ọmọ pàtàkì Islam tó ń ṣe pé Ọlọ́run ṣàánú rẹ̀ gan-an. Ó gbọ́, ó fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kí mo mà dúpẹ́, ajá sí pé ntọ́lọ́run ò bùn ẹlòmíì tó wúlò jù mí lọ láyé yìí, àṣọlọ́run bùn èmi nípò tiẹ̀ fi mí sínú ẹni tọ́gbà yìí pé kò sọ́ba tó yẹ ká máa sìn tó tayọ Ọlọ́run. Ìgbàgbọ́ yẹn ò jù báwọn náà lọ. Kó wà nínú ọkàn rẹ, kó o wí jáde, kó o sì ṣiṣẹ́ tọ̀, kò jù báwọn lọ.
Ń pẹ́ ọkàn mú májẹ̀mú mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe, ó ti ju ẹ̀dá kẹ̀dá lọ, ó ti wà nù àwọn ẹ̀dá tó lóore jù, ó ti wà nù àwọn ẹ̀dá tó dáa jù, ó ti wà nù àwọn tọ́lọ́hún ti torí wọn wo ẹ tán tó ti ń wo títí wọn máa yé lára tí ò tí ì fi payé rẹ́. Ó ti wà nù àwọn ẹni àlùbáríkà, ó ti wà nù àwọn ọmọ ànábì Ádámà rere tó ní kuntum khaira ummatin ukhrijat linnas. Ìwọ́n béèrè lọ́wọ́ ànábì pé bàbá mi Hatimu Tọ́ì, ó ṣe dáadáa níjọ́ tí ń bẹ láyè, ó tún ayé ṣe, ó tún ẹbí ṣe, kánà yasilu rahim, ìmọ̀ sokùn ẹbí papọ̀, ìmọ̀ náwó, ẹbí ipa ẹnì kankan lù tó bá wà ládùúgbò tó bá wà ládùúgbò tó bá wà. Njó ní nǹkan kan tí ó rí lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú gbogbo ntòsí yìí? Anabi ní inna abaka arada amran. Imam Ahmad ló gba hadith náà anu Musnad. Inna abaka arada amran, bàbá rẹ̀ fẹ́ nǹkan kan ló jẹ́ ọmọ ṣe gbogbo tí ń ṣe yìí. Faqad adrakahu, ọ̀dẹ̀ tí rí ti ń fẹ́. Ẹgbàá wa mi gbé wa tọ́lá amẹ́lẹ́ jù bẹ́ẹ̀ lọ wípé bàbá rẹ̀ ń fẹ́ an yudhkara, kàn máa sọ̀rọ̀ ẹ̀ dáadáa. Torí wọn ló gbàlejò ńjọ́ kan tí ń sọ pé ẹ wàá padà sódì ndí Yamani, ẹ padà sódi ẹnu rànkómi tán ló kúkú bẹ́ẹ̀, wọ́n ní kò ju 60 lọ yẹn rántí nọ́mbà náà mọ́. Wọ́n lọ pa gbogbo ẹ̀ pé gbogbo rànkómi tó kù tóun nínú ẹ̀ pa gbogbo ẹ̀ fún wọn pé ẹ wàá padà sódi ndí ìlú yín Yamani. Wọ́n wàá sọ fún ẹ máa lọ sọ pé kọjá nítòsí Hátìmù tọ́ iye bí wọ́n ń pa yín, èmi kọ́ láéláé, tí ń túmọ̀ sí pé kókó lè dáa, kókìkí ó lè kàn làá fi ń ṣe dodo wàhálà yìí. So anabi wa ni bàbá rẹ̀ ń jọ́ tí ń bẹ láyé yìí tí ń fẹ́ ó ti rí i. Ẹ̀ ṣe bí kò fẹ́ kó kọ́ parẹ́ náà ni, kò fẹ́ kó kọ́ bàjẹ́, ó kọ́ rí ọ̀bàjẹ́ sáyé wá gbàgbé rẹ̀ ni. Ṣùgbọ́n òun la ni wọ́n fi ń pòwe dè ní eléni. Gbogbo ẹni bá lawọ́ nílẹ̀ Lárúbáwá, òwe tí wọ́n máa fọ̀rọ̀ rẹ̀ pa náà ni pé o tí ì lawọ́ tó Hátìmù tọ́ yìí, àfi ọjọ́ Hátìmù tọ́ yìí. Tí wọ́n bá fẹ́ sọ àsọdùn, wọn ní kódò lawọ́ ju Hátìmù tọ́ yìí lọ. Ẹ̀rí nǹkan ànábì wa ń sọ níjọ́ náà pé ó kọ́ rí ọ̀parẹ́ ẹ̀, Ọlọ́run ti san lẹ́sàn ẹ̀san tọ́lọ́run sọ́nù Al-Qur'ani bíi pé nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. Gbogbo ẹni bá ṣe dáadáa láyé nínú àwọn tí ò gbọ́ lọ́wọ́ bá gbọ́ tán ṣe wàhálà tí wọ́n gbọ́jọ́ àlùkìyámọ̀ gbọ́, nítorí a ṣe máa san lẹ́san tí ò gbàgbọ́ kò gbàjọ́ kan yìí gbọ́, a máa fẹ̀san rẹ̀ síbẹ̀. Nígbà tí ò ti gbàgbọ́ yẹn, kò tọ́ ká fẹ̀san rẹ̀ síbẹ̀. Ayé tó gbàgbọ́ yẹn náà láti dá ìsan rẹ̀ padà fún yóò ṣọlá ẹ yóò joyè, àwọn ọmọ rẹ̀ náà lè dẹni ọlá, wọ́n lè dẹni ọlá, wọ́n dolókìkí, wọ́n gba àwọ́dù káàkiri pé àwọn eléyìí ń ṣe wàhálà fún humanity, wọ́n ń ṣe wàhálà fún jọmọ ènìyàn. Bẹ́ẹ̀ ni wàhùn fiha la yubkhasun, à ní ṣàbòsí kankan fún wọn. Àyà yìí, àwọn mímọ̀ kan sọ pé ẹ rárá o, ẹ má tù bẹ́ẹ̀, ẹ jẹ́ àgbọ́ àyà yìí yé pẹ̀lú kọ́ńtẹ́kìtì àwọn àyà míì náà ti ń bẹ nù Alukur'an tọ́lọ́hún sọ pé ẹ man kana yuridu al-ajilata ajjalna lahu fiha ma nasha'u liman nuridu. Ẹni bá ń fẹ́ ajilata, tí ń fẹ́ tayé yìí, man kana yuridu al-ajilata, ẹni bá ń fẹ́ ayé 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 ayé, nítorí ayé ní fi ń ṣiṣẹ́ kọ́ gbọ̀rún gbọ́, ajjalna lahu fiha ma nasha'u, ẹ àádẹ́ wàá dá lóhùn náà, àá fún láyé tí ń fẹ́ yẹn, àmọ́ liman nurid, kì í tún ṣe gbogbo ẹni tí ń pẹ́ ayé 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 òun náà láti dá lóhùn. Kì í ṣe gbogbo ẹni tí ń pẹ́ ayé ayé, nítorí ayé mo fi ń ṣiṣẹ́, nítorí ọmọ mo fi ń kírun, nítorí ọmọ mo fi ń dúró, gbogbo iṣẹ́ tí ń ṣe pátápátá nítorí ayé mo fi ń ṣe, mi ò fẹ́ ọ̀run, gbogbo mi ò fẹ́ ọ̀run, mi ò fẹ́ ọ̀run yẹn náà, kì í ṣe gbogbo wọn náà wọ́n tura yé. Liman nuridu náà ni ẹni bá bá fẹ́ fún bẹ́ẹ̀ náà láà fún bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo ẹni bá ṣògùn owó náà ni ó lówó, kì í ṣe gbogbo ẹni tó bá sáré ìsakúsa náà ni ó lọ́lá. Ẹni tó bá fẹ́, ẹni tá a bá fẹ́ fún bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà láà fún. Ẹni pé gbogbo eré rẹ̀ tọ́sà yẹn náà kò ní í jórí nǹkan tá a kọ kalẹ̀ fún. Ẹ so wọ́n ní ajá sí pé àyà mi ti kọ̀ yádà rẹ̀ nìyẹn. Ẹ̀hẹ́n, àyà mi ti kọ̀ yádà àyà yìí. Ọ̀rọ̀ tọ́lọ̀ ń sọ ń bí tó wà absolute, tó dẹ̀ wà generic, gbé gbogbo ẹni tó bá ti ní nítorí ayé mo fi ń ṣe wàhálà yìí, nítorí ayé mo fi ń ṣe fìtínà yìí, mi ò dọ̀run gbọ́, mi ò dẹ̀ wá ládàá kankan lọ́dọ̀ Ọlọ́run, kìí ṣe gbogbo wọn náà látúnsan lẹ́sàn láyé ń bí ẹlòmíì ó ṣe tiẹ̀ láṣẹ dànù. Ẹni tá a bá fẹ́ fún kan láyé yìí náà látún fún ní inú wọn. Ìyẹn ni pé ẹ máa rí nínú àwọn tí ọ̀gbọ́n lọ́wọ́ bá gbọ́ náà, ẹ máa rí olóṣì nínú wọn, ẹ máa rí babaláwo tó tòṣì kọjá bó ti yẹ, bó ti lóògùn owó lọ́wọ́ tó olóògùn owó lọ́wọ́ yóò sì tòṣì jèkúté ṣọ́ọ̀ṣì lọ. Ẹ máa rí àwọn tí ọ̀gbọ́n lọ́wọ́ bá gbọ́ nínú àwọn ẹlẹ́sìn mìíràn tí wọ́n gba Ọlọ́run ọba gbọ́ rárá, àbí wọ́n pa nǹkan míì papọ̀ mọ́ Ọlọ́run, ẹ máa rí àwọn olóṣì gidigidi òṣì, ẹ àwọn tí òṣì bá mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ẹ máa rí nínú tiwọn náà. Ẹ bí wọn ṣe gbọ́ Ọlọ́run ọba gbọ́ tó yẹn náà kò túmọ̀ yìí pé kí gbogbo ayé gbogbo wọn máa dáa ju gbogbo tiwa lọ. Báyẹn tí mo rí olówó nù, ẹ máa rí tálíkà nù, ẹ máa rí olówó nù mùsùlùmí, ẹ máa rí tálíkà nínú mùsùlùmí. Ẹ wọ́n ní bá ti gbọ́ àyà yẹn bá ṣe tú síra wọn nìyẹn. Àwọn tẹ̀fsíìrì kan wá ń sọ fún wa pé nínú àwọn àfọ mímọ̀ rí àyà yìí, Bá a ṣe tu fáwọn kèfèrí, ẹjẹ́ á tu fún mùsùlùmí náà bẹ́ẹ̀ o. Mùsùlùmí tí ń kírun, mùsùlùmí tó gbọ́ Ọlọ́run Ọba gbọ́, tí ń gbàwẹ̀, àmọ́ kárí mi ń bẹ nínú iṣẹ́ tí ń ṣe, kì í ṣe Ọlọ́run Ọba nìkan ní í ṣe é fún. Man kana yuridul hayata dunya, ẹni tí ń fi iṣẹ́ rẹ̀ wálé ayé, wáàsí tó ń gbé jáde nítorí kó lè lókìkí, ọ̀nkọ́ máa ń kéwú nítorí kan lè sọ pé wọ́n làáfà gbà tó tóbi jù ní gbogbo ìlú yìí. Ẹ wá bá àwọn kéwú rẹ̀ ti pọ̀ ní nígbà tẹ́ ẹ bá rí táàfà bá ń ṣe fáàrí pé mo lọ́mọ kéwú ju lágbájá lọ, ẹ mo tètè dálé kéwú lẹ̀ mi, mo kọ́kọ́ dálé kéwú lẹ̀ ṣáájú lágbájá. Áwù sọ́lọ̀ ti gbà á ná, sọ́lọ̀ ti gbà á. Èyí tọ́lọ̀ ń bá gbà ló yẹ ká celebrate. Ẹ̀gbọ́n mi yé, èyí tọ́lọ̀ ń bá gbà tó fi hàn wá pé ti lágbájá yìí mọ̀ gbà, òun lá celebrate, òun lọ́wọ́ ti celebration. Èmi mo kọ́kọ́ dálé kéwúlẹ̀ kóhun tó dálé kéwúlẹ̀. Ẹ èmi ti ń lòde, mo ti ń lòde mọ́mù, mo ti ń lòde aláàfáà láti ní 19 kìíní kankan tó bí ọwọ́ ò tí di owó ò tí di kìíní kan yẹn wá ní kíni sọ́lọ̀ sọ fún ọ pé òun gbà á. Èmi ti kó jọjọ, ìjọ mi sì tóbi ju tiẹ̀ lọ, sọ́lọ̀ ń gbà á. Àmọ́ èyí tọ́lọ̀ ń gbà nínú gbogbo ẹ̀. Àbọ̀ sọ fún ọ pé ní bá kọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́lọ́ máa kọ́kọ́ gba tiẹ̀ ni, àbẹ́ni tí tiẹ̀ bá tóbi jù lọ́lọ́ máa gba tiẹ̀. So ká fi ìkíláàsì sínú iṣẹ́ tá a bá ń ṣe. Ọba kọtíra pé mo kọtíra, ó jẹ́ nítorí tọ́lọ́n, kó má jẹ́ pé nítorí kókó mi má bàa parẹ́. Tó bá yẹ pé nítorí kókó mi má bàa parẹ́ ló fi ń kọtíra, ẹ̀ á já sí pé nítorí fẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà ni ọba dẹ̀ ti san lẹ́san rẹ̀, kò sí nǹkan kan tó rí mọ́ tó bá di jọ́ àlùkìyàmà. Abu Huraira radiyallahu ta'ala anhu, ìkànnì àwọn sábẹ́ ànábì pàtàkì Abu Huraira, òun ló gba wá tí Ìmáàmù Muslim sì lọ́lá láàfíà, ó fi sínú tírà rẹ̀. Wọ́n ní ọlá nàbì sallallahu alayhi wa sallam sọ pé tó bá dijọ́ alkiyama, Ọlọ́run ó ṣe àkójọ àwọn mẹ́ta kan nínú àwọn ẹ̀dá rẹ̀, àwọn aláàfáà, àwọn mímọ́, àwọn kéwú. Àdìsí náà tó báyẹn lẹ́rù. Àdìsí èmi àbá ronú sí dáadáa, èèyàn sára láti máa ṣiṣẹ́ rí gan níta ní public. Bí yẹn bá ronú sí dáadáa, èèyàn tún pé ṣé wàá sí tá à ń ṣe yìí gan, ṣó yẹ ká máa ṣe ṣáṣá tó ṣe ṣá, ó dáa, kí làníyàn mi lórí iṣẹ́ tí ń ṣe yìí? Ẹ̀rù Ọlọ́run ọba yàn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣàkójọ àwọn olówó tán náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba àtàwọn tán ń jagun sójú ọ̀nà Ọlọ́run Ọba. Ó di ìjọ mẹ́ta nínú àwọn èèyàn. Ọlọ́run wàá pe àfà tó mọ kéwú, tó ní mímọ̀, ọmọ Kùránì ó yọ̀ lẹ́nu rẹ̀ dáadáa, ó lè tú, ó sì máa àdísì ó yọ̀ lẹ́nu rẹ̀ dáadáa, ó tún mọ gbogbo ọmọ míì náà nínú ulumul ala tá a fi hàn Kùránì àtàdísì lọ́wọ́. Wọ́n bá gbé yọ sí ọ bí ọ yọ síbi tí wọ́n bá gbé yọ sí Ọlọ́run ó yí ọ dáadáa bẹ́ẹ̀, ọmọ àyín ní kékéwú. Ọlọ́run máa ní bẹ́ẹ̀ ni mo mọ̀ ipò ọmọ kéwù, mo sì mọ̀ pé òkìkí rẹ̀ kàn níjọ́ tó ń bẹ láyé nídìí kéwù yìí. Àmọ́ ṣe bí gbogbo kéwù tó mọ̀ liyuqala annaka alim, ṣe bí ọmọ ó ṣe wàhálà nídìí ẹ̀sìn, ó ṣe wáàsí káàkiri, wáàsí àárọ̀, wáàsí ọ̀sán, wáàsí alẹ́, wáàsí òru, ó ṣe gbogbo wàhálà yẹn nítorí kán lè sọ pé lágbájá ẹ̀gbọ́ àwọn eléyìí mọ̀ kéwù, àwọn eléyìí ló ní mímọ̀ jù ní gbogbo ilẹ̀ yìí, kò sáfà bí irú rẹ̀, àfà tó lókìkí jù, àfà tí ó láṣẹ yọrí jù nílùú yìí lágbájá ni. Ṣe bí nítorí kán lè sọ bẹ́ẹ̀ ni. Fakọd kíìlà, wọ́n dẹ̀ ti sọ bẹ́ẹ̀, kìí ṣe torí tèmi, kìí ṣe torí tèmi ló fi ń ṣiṣẹ́. Nígbà tán ti wá sọ bẹ́ẹ̀, kí wàá lẹ̀san tó tún retí mọ́ ní ìyá yín, òun náà ní lè jiyàn. Bẹ́ẹ̀ ni olówó tó lówó tóun náà náwó sójú ọ̀nà Ọlọ́run, òun náà máa sọ fọlọ́run kí mo náwó sójú ọ̀nà Ọlọ́run nígbà tí mò ń bẹ láyé. Kò sóde ẹ̀sìn tán bá pè mí sí máa donate, mo kọ́ mọ́ṣáláṣí, àìmọye mọ́ṣáláṣí mo kọ́, mo sì náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba. Àwọn ọmọ kéwú mo náwó fún wọn, mo náwó fún ọmọ òrukàn, mo kọ́lé ọmọ òrukàn, mo kọ́lé opó, mo ṣe wàhálà sínú ẹ̀sìn, kò sí mi kí zaka mi já. Wọ́n sọ fún un pé bẹ́ẹ̀ ni, ṣe bó ṣe bẹ́ẹ̀ líyò kọ́ọ̀là, ṣe bí nítorí kan lè sọ pé anna líyò kọ́ọ̀là munfiqun fi sabilillahi aw kama qala, ní pé lágbájá máa náwó sójú ọ̀nà Ọlọ́run, lágbájá máa ṣe àwọn ẹni Ọlọ́run gangan nù, àwọn tán nífẹ̀ẹ́ Ọlọ́run nù, ẹ pé ẹ sọ fún kó donate fún yín, yóò fún yín. Ṣebí nítorí kókìkí rẹ̀ lè kàn ní. Ẹ mọ́ṣáláṣí mélòó ló kọ́ tó kọ́kọ́ rẹ̀ sí lára? Yọba ti kọ́ tán tó wá ní kẹ́kọ̀ọ́ ọkọ̀ rẹ̀ sí lára, kán bọ̀ announce pé lágbájá o, òun ló kọ́ mọ́ṣáláṣí, kán bọ̀ announce pé lágbájá o, òun ló gbé ló gbé kalẹ̀ nínú ẹ̀sìn tó wá ń sọ fún pé ẹ gbọ́dọ̀ dá ló ṣe bẹ́ẹ̀ rí. Ó tù wọ́n gángan lọ́mọ sọ fún pé ẹ tí ì dákọ̀ mi, nítorí pé kókìkí ó lè kàn. Kódà ilẹ̀ Yorùbá tún burú débi pé yóò sọ ní pọ́blíkì pé mo donate iye báyìí, mo fẹ́ iye báyìí kalẹ̀, pẹ̀lú ògùn Ọlọ́run iye yẹn wọn ò ní rí gbà lọ́wọ́ rẹ̀. Gbogbo àwọn tán pé lóde tí àwọn organisation tán bá pè sóde pé wá fowó ẹ̀sìn kalẹ̀, àwọn ni wọ́n máa lọ sìn lówó lẹ́yìn pé tówó tẹ́ fi kalẹ̀, àdéhùn tẹ́ tí wọ́n parabẹ parabẹ parabẹ, kò ní fún wọn lówó.
Àwọn èèyàn sì máa sọ káàkiri ká àwọn lágbájá ṣòde ń jó ní wọ́n ṣe launching kan, wọ́n ṣe anniversary kan, wọ́n ti gbowó, wọ́n ti gbowó mọ́ṣáláṣí àríkún ó kọ́ mọ́ṣáláṣí o, wọ́n ti gbowó kíní kan àríkún ó ṣe project o. Wọn ò mọ̀ pé àwọn tó promise ò mówó kankan kalẹ̀, wọ́n kàn promise in public láti lè tójú ara wọn ṣe ni. Ẹ̀rí rẹ̀ pa bámú nílẹ̀ Yorùbá, wọ́n náwó sójú ọ̀nà Ọlọ́run ọba nítorí Ọlọ́run ọba, nítorí orúkọ, nítorí gbajúmọ̀. Ẹ Ọlọ́run mọ̀ sọ bẹ́ẹ̀ fún pé ṣe bí nítorí tó fi ṣiṣẹ́ nìyẹn, òun náà lè jiyàn. Bẹ́ẹ̀ lẹ́ni kẹta tó jagun kẹ́lí pé ọlá kọgun ni, kì í ṣe ń pé nítorí kí ẹ̀sìn ẹ̀mí Ọlọ́run ọba lè bá lékè. Ẹ wọn alá nẹ́bí sọ pé fàá ulayi awwalu man yusa'aru bihimun nar, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí là kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kó lọ nù ná. Ẹ lakọrin kan fi ní ẹ wa'alimun bi'ilmi lam ya'malan mu'adhabun min qabli ubadil wathan wa'alimun bi'ilmi lam ya'malan. Ẹni tó ní mímọ̀ tá a fún lẹ́bùn kéwú, àfa ẹ tó kójọjọ tó wá ń ṣe fáàrí, tó ẹ pé ń tọ́jú ọlọ́gùn bí ìjọ rẹ ní pé wọ́n di mélòó, wọ́n pọ̀, wọ́n ti pọ̀ tó bá wo àfa wo ló tún tó mi ńlẹ̀ yìí, ẹ ta ló tún ṣàṣeyọrí irú yìí tí mo ṣe yìí, ń tọ́jú ọlọ́gùn nínú iṣẹ́ rẹ nìyẹn. Alimun bi'ilmi lam ya'malan. Àṣìṣe ń bẹ ń bí ọ̀nà tá a fi ń train àwọn ọmọ kéwù, tó yẹ sí pé tá a bá wọ kíláàsì, tá a bá ń sọ fún wọn pé ẹ mójútó ohun tí nǹkan yín yìí dáadáa o, torí kẹgbẹ́ yín mọ̀ bá a fi irú yín lójú ń ta. Sáníyàn rẹ nìyẹn, sáníyàn àwọn rọ̀bánì yìí náà tán fi máa kéwù nìyẹn. Ṣé bí àníyàn tó yẹ ká máa fi tọ́ wọn ní pé ẹ mójútó kíní yìí dáadáa nítorí kẹ́ lè bá a fi gbẹ́sìn yé, ẹ mójútó kíní yìí dáadáa kó lè bá a tún láìfù yín ṣe. Àníyàn tó yẹ ká máa gbìn sí wọn lọ́kàn nìyẹn. Àwọn náà ti wá gbé sẹ́mi pé ok, kéwì yìí à ń ké nítorí pé kẹ́gbẹ́ wa má bá a sọ fún wa pé a lè rọ́nà lọ́tà bá dé ta ni. Àwọn náà ti wá gbàgbọ́ pé kéwù tá à ń ké yìí à ń ké nítorí kẹ́gbẹ́ wa má bá a fi kéwù rú wa lójú ń ta. Wọ́n mọ̀ wá wá tú kódà tẹ èyí tẹ̀ ń kọ́ wọn yẹn tí ó bá jọjú tó nǹkan, wọ́n tún wá míì tó jọjú tí wọ́n lè fi dẹgbẹ́ wọn láàmú, torí pé intention wọn kì í ṣe ìmọ̀nà mọ́. Intention wọn ni pé ká dé ta ká sọ tuntun. Tábà wá dé ta tí wọ́n bá rí tuntun sọ, wọ́n mọ̀ lọ sọ nǹkan tó lè sọ ayé nù, nítorí pé wọ́n ṣàfẹ́ sọ tuntun, wọ́n fẹ́ ṣáná ẹ, wọ́n fẹ́ make a difference, nítorí nípa níyẹn tẹ́ fi train wọn náà nìyẹn. Kí ó ti kúrò ní pé kéè kó lè dọ̀rí Ọlọ́run, kéè kó sì lè sọ family rẹ àti gbogbo àwọn èèyàn rẹ dọ̀rí Ọlọ́run. A ti gbé kéwú kúrò ní level yẹn, a ti ń gbé lọ sí level míì. Ẹ̀sìkọ́ ọmọ tóun náà wá wọlé kéwú àtàwọn òbí tán mú wálé kéwú náà, àáfàá kan ni wọ́n rí ń gbòòrò tá àáfàá yẹn ń sọ láti ń sọ là tóun náà ń ṣe fáàrí pé ẹ kéwú tí ẹni alá àwọn ti pè é àwọn ń dọ̀tí ní ké níjó ní àwọn ọlọ́lá tí ń ké lénìí, ẹ wo bí ń ti ń dùn fún wa, ẹ wo bá a ti ń gbádùn. Irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ táfà mi lè sọ pẹ̀lú àníyàn tó dáa ló bí mi rí nǹkan, ọmọ tèmi náà ó kéwú, ọmọ tèmi náà ó kéwú, ọmọ tèmi náà ó kéwú, kó lè dà báyìí. Tọmọ yẹn bá kéwú tán tí ó bá rí bí dà bẹ́ẹ̀ nítorí kádàrá tá a ti kọ látàìmọye ọdún ká tó dá sánmà àtilẹ̀ ń pé eléyìí ò ní dọlọ́là láyé, kò ní lówó lọ́wọ́ láyé, ní ó bá máa sáré ọ̀tún sáré òsì káàkiri ń pé òun ṣàgbọ́dọ̀ achieve èèmù yẹn, nítorí èèmù yẹn gẹ́gẹ́ náà ló gbé lọ lé kéwú. Àníyàn yẹn gẹ́gẹ́ náà ló gbé lọ lé kéwú pé àáfàá kan lórí lọ́jọ́ náà lọ́hùn táwọn òbí rẹ̀ fi ní ṣó tó láìkí bá àáfàá yìí ṣe rí bí wọn náà ṣe rí tó bá kéwú nù, wọ́n sì fi sílé kéwú nítorí ẹ̀, yìí sì ń ṣe wàhálà nítorí ẹ̀ kóun lè dàbí irú àáfàá yìí. Kìí ṣe ń pé nítorí ìbẹ̀rù Ọlọ́run àáfàá yẹn, kìí ṣe ń pé nítorí bá àáfàá yẹn ṣe pa òfin Ọlọ́run ọba mọ́tò ntẹ́rí lára àfa àwọn òjú pé ó kọ́lé mọ́lé, ó nílẹ̀ mọ́lẹ̀, ó gbajúmọ̀, ó lókìkí, gbogbo èèyàn mọ̀, ọkọ̀ tíra, ó lọ́mọ kí ó tọ́pọ̀, ó níjàmọ́ tọ́pọ̀. Ntẹ́rí lára àfa yẹn tán fẹ́ kóun náà wá dín pé kí wọn náà dọ́ lọ́lá báyìí, ọlá yẹn ní ó máa wá target. Kódà kò ní tí kéwú tán tí ó ti máa Ṣọlá tọrọ́lá gẹ́gẹ́ ní intention rẹ̀, kì í ṣe kéwú. Gbogbo ń tá a bá ṣe tó bá relate mọ́ ẹ̀sìn, ẹjá bẹ̀rù Ọlọ́run ọba lérí ẹ̀, ẹjọ́ jẹ́ sí pé ìkíláàsì nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run nìkan ni ó máa wà lọ́kàn wa tá a bá fẹ́ ṣiṣẹ́. Nítorí gbogbo iṣẹ́ tá a bá ṣe, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tọ́lọ́run sọ nínú ibi tá a kéwú délé ni, gbogbo iṣẹ́ tá a bá ṣe kò sí bó ti lè là wá lóògùn tó nínú ẹ̀sìn Ọlọ́run tí ó bá ti sí tọlọ́run níbẹ̀, tí ẹ ṣàníyàn pé nítorí Ọlọ́run mo fi ń ṣe iṣẹ́ àṣedànù ni o. Tọ́lọ́run bá san yẹn lẹ́san rẹ̀, ayé nìkan náà ní. Liyuqala annahu alimun faqad qil. Ṣebí nítorí kan lè sọ ipò onímọ̀ ni wọ́n dẹ̀ ti sọ, òkìkí rẹ̀ ti kàn láyé, kò sí ládàá fún ọmọ tó bá dijú alkiyama. Gbogbo wáàsí tá à ń ṣe, tá à ń ṣe wàhálà ṣe yìí, ẹ kọlọ̀njà bá níbi tó lérí àmọ́ bá yẹn lẹ́rù o, wàláhì àmọ́ bá yẹn lẹ́rù. Nígbà míì kọ́dà mo ti pa àwọn wáàsí míì tí mo pa á jẹ nítorí pé ẹ̀rù jà ń bà mí pé kí làníyàn mi.
Nígbà míì sì ni ìyẹn gbà níyàn rẹ̀ yé. Alimami Ibn Qayyim rahimahullahu ta'ala, ó yà àwọn lẹ́nu fẹ́ni tí máa ń sọ fún àwọn èèyàn pé lágbájá àníyàn rẹ̀ ọ̀dà. Kí bó ló ṣe máa níyàn àwọn èèyàn? Àníyàn èèyàn gé gbà níyàn rẹ̀ yé ńgbà míì. Èèyàn fún rẹ̀ aláníyàn kì í gbà níyàn rẹ̀ yé ńgbà míì pé ṣé nítorí Ọlọ́run mo fi ń ṣe kíní yìí? Torí pé nínú ìkíláàsì lọ́wọ́ àkọ́mọ́rìíra rẹ̀ ní mukhlis. Nínú ìkíláàsì pé mò ń ṣiṣẹ́ fọlọ́run lọ́wọ́ àkọ́ òun ṣiṣẹ́ fọlọ́run. Nítorí bá ti mú ọ tún gbàgbọ́ pọ́lọ́run mò ń ṣiṣẹ́ fún, tó ń búra pé tó bá yẹ pé nítorí Ọlọ́run kọ́ mo fi ṣe kíní yìí, tó ń lọ búra bẹ́ẹ̀, tó bá ti dìbẹ́ ajá sí pé ìkíláàsì rẹ náà tún mọ́. Ìkíláàsì rẹ ó tún gbọ́dọ̀ subject ẹ̀ sí accountability, kó máa check ẹ̀ time to time pé kí mò ń ti torí ẹ̀ ṣe iṣẹ́ yìí. Ṣé ẹ rí tí yẹn bá ń ṣe business, ìyẹn lè lókìkí ń díẹ̀, ìyẹn lè polówó ara ẹ̀, ìyẹn lè gbé rẹ̀ síta ní pé ẹ polówó iṣẹ́ mi, ẹ polówó ọjà mi. Olówó lè fẹ́ ká yí ọmọ ìpolówó ni mí. Àmọ́ ẹni tí ń ṣèjọsìn, tí ń kírun, tí ń gbàwẹ̀, kò gbúdọ̀ láéláé fẹ́ oríyìn ní díẹ̀. Àdámọ́ mi ènìyàn sí ní kí wọ́n máa fi tí ń bá ń ṣe tán kán máa fi yín kínú rẹ̀ máa dùn kọ́ máa ṣe sí. Nature ni. Nature ẹnu wa ni ká máa bá jà. Ṣé yẹn máa ń bá nature jà kọ́ máa wà successful gbogbo gbà? Ìgbà míì nature ó máa borí rẹ̀, tẹ́sí pé yọ́ọ́ máa dùn mọ́ ní táwọn èèyàn bá ń sọ ń pa rẹ̀ tó bá dáa nídìí ẹ̀sìn tó ń ṣe, yọ́ọ́ máa dùn mọ́ ọ́, dẹ̀ fẹ́ máa continue based on recommendation àti gbogbo táwọn èèyàn ń sọ tó dáa nípa rẹ̀. Ìkíláàsì rẹ̀ yọ́ọ́ máa wá yòrò, yọ́ọ́ máa yòrò, yọ́ọ́ máa yòrò. Ọlọ́run ṣàánú wa, kó jẹ́ kí gbogbo wa kí a ṣàṣeyọrí ní ọ̀gángan tá a kéwúdé yìí. Alimami Ibn Kathir ó ní kò sí tí ó léwu tó tóbi jù nínú ẹ̀sìn, tó dẹ̀ difficult jù nínú ẹ̀sìn tó tó ìkíláàsì. Ìrun rọrùn àti kí, bó ṣe ní ẹlòmíì lára tó yẹn ó rọrùn. Zaka rọrùn àti yọ, bó ṣe ní ẹlòmíì lára tó yẹn náà tẹlòmíì yahun. Zaka rọrùn àti yọ ju ìkíláàsì lọ. Ṣẹ́rí ká ṣiṣẹ́ nítorí Ọlọ́run, kọ́mọ́sá nìyẹn mi ń bẹ́ẹ̀, Ọlọ́run nìkan sọ ni mo ṣiṣẹ́ yìí fún, mi ò fẹ́ ẹ̀yìn, mi ò fẹ́ àpọ́nlé kankan díẹ̀, ó ṣòro. Ṣé ara àwọn iṣẹ́ tá a máa ń ṣe tí kì í tí máa mú májẹ̀mú ìkíláàsì ṣe, òun làwọn iṣẹ́ tá a kì í kíyèsí. Ọ̀rọ̀ ọmọ kan tó ń gbẹ́ngbẹ́ gan, ká kàn sáré help ẹ̀, ọba pọn mí nínú kànga, àbọ̀ bá bomi kan nínú bọ́wọ́ dẹ̀ sáré fún un, mójú kúrò ńbẹ̀, ó tiẹ̀ fura mọ́ ipò ṣiṣẹ́ rẹ̀. Àwọn èèyàn ni mo ní ìkíláàsì nù. Àmọ́ àwọn èyí tí wọn náà bá ń pẹ́ alhamdulilayi, ah, mo ṣiṣẹ́ rẹ̀ lẹ́nìí, ah, mo ṣe dáadáa fún lágbájá, ní tó ti mú ọ notice ẹ̀ ń pèsè rẹ̀ nìyẹn, ìkíláàsì rẹ̀ ti ń wà questionable. Èyí tá a bá fura mọ́ ipa ṣiṣẹ́ àtà àti ẹ̀ fura mọ́ rárá, dépò ipò padà máa sọ ń bì kan jọ kan pé mo ṣiṣẹ́ rẹ̀, àbó tiẹ̀ máa gbé sójú pé mo ṣiṣẹ́ dáadáa, èmi náà ń gbìyànjú, mo ṣe kan ní àárọ̀ yìí, èmi náà ń try, mo ṣe kan lánàá. Àwọn èyí tó gbé sọ́kàn yẹn, ìkíláàsì wọn ti ń wà questionable. Ọlọ́mọṣàṣe wa ní mọ́kìlìsí. Wọ́n ní òun ló léwu jù, òun sì ló ṣòro jù nínú iṣẹ́, òun sì ní máa gbé àwọn èèyàn ṣubú jù. Ọlọ́mọ dàṣẹ wa nù. Tó bá dijọ́ àlùkìyámọ̀, gbogbo orun, gbogbo àwẹ̀, gbogbo sàárà, ń pé mo ṣènáwó fún lágbájá, mo rán lágbájá lọlé, mo rán nílé ìwé, ẹ̀mí mo ṣàánú rẹ̀, ẹ̀mí mo sanwó fún nígbà tán àlọ́sípítù tán fẹ́ bímọ, nígbà tí àárẹ̀ kan ṣe lágbájá tí ò rówó discharge, rówó discharge rẹ̀, ẹ̀mí mo san. Gbogbo irú àwọn owó bẹ́ẹ̀ àti náwó bẹ́ẹ̀ àti wàhálà bẹ́ẹ̀ nínú ẹ̀sìn tó ń ṣe, àfikọ́ lọ́n jẹ́ ká ríbi dáadáa bá a pàdé o. Tí kọ̀bá ti ní májẹ̀mú ìkíláàsì nú, ó léwu, ó léwu, ó léwu. Làwọn àfáà tí wọ́n tú àyà ìtàn ni ẹjẹ́ á tú sọ́dọ̀ mùsùlùmí náà, ẹ má tú sọ́dọ̀ kèfèrí tí ò gbàjọ́ kan ìgbọ́ nìkan. Mùsùlùmí tí ń ṣiṣẹ́ tí ò sí ìkíláàsì nínú iṣẹ́ rẹ̀, ẹjẹ́ á tú sọ́dọ̀ tiẹ̀ náà, kóun náà lè mọ̀ wípé àṣírkul khafi, ẹbọ tó pamọ́, ẹbọ tó pamọ́, òun ni àríyá, kíyàn máa ṣiṣẹ́ nítorí nǹkan mi lẹ́yìn Ọlọ́run, kó máa ṣiṣẹ́ nítorí kárí mi, káwọn èèyàn lè dá ọmọ yìí pé lágbájá ń gbìyànjú, ẹlẹ́sìn ní lágbájá, ẹ̀sìn rọ lágbájá lọ́rùn. Gbogbo dáadáa tá a bá ń ṣe, èyí tí ọba kù díẹ̀ káàtó, Ọlọ́run má ṣàforí rẹ̀ jìn wá, Ọlọ́run má ṣàforí rẹ̀ jìn wá. Làáfin mọ́ bẹ́ẹ̀ lọ́run pé Ọlọ́run, iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, kó tó dáwọ́ léṣẹ́ kọ̀ọ̀kan nínú náfìlà ni, nínú àwẹ̀ ní gbogbo tó bá fẹ́ ṣe nínú ẹ̀sìn ẹ, àtàfóun wáàsí náà tí ń gbé wáàsí jáde, àtẹni tí ń kọ́ mọ́ ń kéwú, àtẹni tí ń kéwú, gbogbo tó bá ti relate mọ́ ń tọ́ àbá ń wá ládàá díẹ̀, àfi ká máa bẹ́ẹ̀ lọ́run ká tó dáwọ́ lé pé Allahumma ja'alhu khalisan li wajhikal karim, Ọlọ́run bá mi jẹ́ kí iṣẹ́ yìí kó jẹ́ nítorí tiẹ̀ mo fi fẹ́ ṣe. Ìyẹn tún mọ́ bẹ́ẹ̀ lọ́run ọba rẹ̀ lọ́tọ̀. Èyí wà confident nípa àníyàn rẹ̀ pé ah, mo ní ikhlas, mo ní ikhlas, torí n tó le nínú ẹ̀sìn ní ikhlas. Wọ́n béèrè lọ́wọ́ àfa kan wọ́n pè ní àsúùsì, ìpè kí ni jẹ́ ikhlas gan tẹ́rù òfin mọ̀ sóhun ní ikhlas àbóhun ní ikhlas. Òun ní kíyàn má máa rí iṣẹ́ tóun bá ṣe, kíyàn má máa rí iṣẹ́ téèyàn bá ṣe, òun ní jẹ́ al-ikhlas. Òun ní faqdu ru'yatil ikhlas, kíyàn má tiẹ̀ rí ikhlas ara ẹ̀ gan. Lianna man shahada ikhlasahu, torí ẹni tó bá dá ikhlasu ara ẹ̀ mọ̀ tí ń fi ń búra pé àfi tó bá jẹ́ nítorí Ọlọ́run kọ́ mo fi ṣe nǹkan báyìí lókù, tó ń lọ burú irú búra bẹ́ẹ̀ ẹ̀, tó ń sọ fáwọn èèyàn pé ikhlasu ló fi ń ṣiṣẹ́, Irú ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀, faqad ihtaja ikhlasuhu ila ikhlas. Ìkìláàsù rẹ náà tún ní di ìkìláàsù míì, ìkìláàsù rẹ náà tún mọ́ kanga tó. Nínú àwọn àfáà tí wọ́n tún sí lọ́nà àwọn sálàfù wa, wọ́n béèrè lọ́wọ́ tiẹ̀ náà pé kí ni ń jẹ́ ìkìláàsù? Òun ní al-ikhlasu nisiyanu ru'yatil khalq, kíyàn ọmọ mọ̀ rí gbogbo ntọ́lọ́mbá dá nínú owó, nínú iyì, nínú gbajúmọ̀. Tó láwọn èèyàn pọ̀ tó yẹ sí pé owó kì í jọ wọ́n lójú, owó kì í jọ wọ́n lójú, wọn kì í tìtorí owó move, owó kì í move wọn. Àmọ́ iyì àtàpọ́nlé, wọ́n lè ṣe ìyálà ya wàhálà nítorí iyì àtòkìkí, torí wọ́n gbà pé iyì àtòkìkí àwọn ṣe pàtàkì. Kódà wọ́n bá fowó lọ, wọ́n lè ní àfa alágbájá, wọ́n gbé mọ́tò wá fún un, ó dá padà, ẹ dá padà, ó jẹ́ kíni kan. Ìdápadà yẹn gan-an ó lè jẹ́ pé kìkì kan náà ló tún fẹ́ àtìwù ń bẹ̀ pé ẹ jí wọ́n mọ̀ pé mo máa dá gbogbo tí ọba owó tí ọba ti mọ, ẹ jí wọ́n mọ̀ pé mo máa dá padà. So kò tún sí ìkìláàsù níbi ẹ̀sùdù rẹ̀ wọn náà, toró kìkì ṣe pàtàkì lójú kálukú gbà. Òkìkí, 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 ẹlòmíì ò kò kìkí kún owó lọ́kà kún pé owó ló má tà sí mi, mi ò ka gbajúmọ̀ kún, mi ò kò kìkí kún. Àmọ́ láwùjọ aláàfáà àtàwùjọ ẹlẹ́sìn, òkìkí kálukú máa gbé sójú pé òkìkí, òkìkí, òkìkí àtorúkọ àmọ́ wa kó bá àwọn ìjọsìn púpọ̀. Gbogbo tó bá ti jọ mọ́ òkìkí, owó, ìgbajúmọ̀, ẹ̀yìn àwọn èèyàn, gbogbo tó bá jọ mọ́ tí bá tán, tó bá ti jẹ́dọ̀ Ọlọ́run Ọba, kéèyàn ọmọ rí tíyẹn bá ń ṣiṣẹ́ ní tán pè ní ìkìláàsù ní dawamu nadhari ilal khaliq, kọ́ wá jọ́ lọ́wọ́n Ọba tó ń ṣiṣẹ́ fún nìkan lòún rí, kọ́ ọmọ rí nǹkan mímọ́, kọ́ ọmọ rí nǹkan mímọ́. Ní tán pè ní ìkìláàsù ní ọ gbọ́dọ̀ wà wọ́n níyọ̀, ọ gbọ́dọ̀ wà nù òrùn tó bá kì, ọ gbọ́dọ̀ wà nù àwẹ̀ tó bá gbà, ọ gbọ́dọ̀ wà nù àìsùn, gbogbo tó bá ń ṣe. Wọ́n lẹ́rú Ọlọ́run kan lu Imamul Mawardi nínú Adabu Dinu Adúniya rẹ̀, ó sọ̀tàn ẹrú Ọlọ́run kan tó pààyàn lẹ́rìn ní ilẹ̀ Baghdad. Wọ́n wọ mọ́ṣáláṣí, wọ́n wá bá mọ́ṣáláṣí ń pé látàárọ̀ ló ti wà mọ́ṣáláṣí sísà ń kírun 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 kírun. Bá sálámà tán, yóò tún dìde, yóò tún kí àwọn tán wọ́n tán wọ́n observe rẹ̀ tán, àtàárọ̀ lẹ́nu yìí ti ń kírun. Wọ́n á súnmọ́ lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́wọ́n á sọ pé alátàárọ̀ tá a ti wà mọ́ṣáláṣí bí tá a tún jáde, tá a tún lọ, tá a tún bọ̀ là ń yọ tí irun nìkan lọ sáǹkì. Ah, ọmọ bẹ̀rù Ọlọ́run púpọ̀. Ọlọ́run jáwa náà dàbí rẹ o, Ọlọ́run já wọ́n ṣáà ń yìn ẹni ibi tí wọ́n ti yìn ló ti ló sọ fún wọn pé ah, ǹjẹ́ túmọ̀ ike bí mo tún ṣe ń kírun yìí náà, mo tún ń dáwẹ̀ kún báwọn náà. Òun fún rẹ̀ ní tún sọ fún wọn pé ní òun tún ń dáwẹ̀. Ó fi kó àfa Imam Mawardi ń sọ̀tàn arákùnrin yìí lọ́gangan tó kó ìtàn àwọn tán máa ń ṣe kárí mi sí àtàwọn oríṣiríṣi ìpanilẹ́ni, àwọn funny story nípa wọn. Ọlọ́mọ ṣe wá ní oníkárí mi, torí pé wàhálà olúwẹ̀ nídìí ẹ̀sìn yóò di àṣedànù. Kì í sì ṣe gbogbo wàhálà náà ló lè rẹ́sàn rẹ̀ látàrí ńlá ti sọ lẹ́ẹ̀kan. Nuwafi ilayhim a'malahum fiha àwọn fiha la yubkhasun. Kì í ṣe pé gbogbo kálukú tó bá fi kárí mi ṣiṣẹ́, tó ti torí òkìkí ṣiṣẹ́ náà ni ó ti wá rókìkí ọ̀hún. Kì í ṣe gbogbo ẹni tó bá ti torí owó ṣe wáàsí náà ni ó rówó ọ̀hún. Ẹ gbogbo yìí tá à ń ṣe àròyé àtàgbàjà yìí, n bá bóyá mo rẹ́ni bùnmi nǹkan rí lérí rẹ̀, mi ò tiẹ̀ rántí bóyá ok inú Ramadan tó ó ti ń lọ bí ọdún 6 tí n ti ń gbọ́rọ̀ jáde lérí social media. Bóyá inú Ramadan tó lọ, ẹrú Ọlọ́run kan bùn mí ní 5,000. Ẹrú Ọlọ́run dáadáa, torí ẹ̀bùn kan kì í kéré. Ẹrú Ọlọ́run kan bùn mí 5,000, ẹrú Ọlọ́run kan bùn mí ní 10,000, ẹrú Ọlọ́run kan sì bùn mí ní iPad, ohun tí mo mú dání. Àwọn ẹrú Ọlọ́run kan sì ṣí website, àwọn náà ṣe náwó 50 ìjẹ́ 57,000 àbí nǹkan kan kọ́ tán fi ṣí website tá a mọ̀ kó wá àṣìṣí ojú bá ń lọ. Tó bá jẹ́ torí owó nìyẹn fi ṣe, kí ni profit tó lu ẹ̀rí díẹ̀ nísìn? Fóònù tí n fi record kìíní yìí lásán, ₦300,000 ni fóònù tí mo gbé síwájú yìí, ₦300,000 ni, àtàwọn instrument míì tí yẹn ń lò. Tọ̀tọ̀ bá jẹ́ pé nítorí owó nìyẹn fi ń pariwo látijọ́, olúwẹ̀ pòfo àbólúwẹ̀ pòfo, kí yẹn tó wá dá kìámà kó tún máa rí gbogbo ẹ̀ nínú iṣẹ́ ládàá rẹ̀ àti iṣẹ́ rẹ̀, ìyẹn ṣòfò jù láyé àtàlùkìyàmà. Kọ́lọ̀ mọ́ pé tiwa bẹ́ẹ̀ ló fi jẹ́ sí pé njọ́ tí n bá rẹ́ nìkan kan fún mi feedback kan pé wá sí tẹ́ ẹ ṣe ń jò ní, mo sì wá ṣiṣẹ́ tọ̀ o, mo sì wá lò ó, inú mi á máa dùn bígbà pé alhamdulillah, mo ṣàṣeyọrí. Nígbà mo ṣe wá sí ọ̀rọ̀ nípa ẹbọ fún bí ọ̀sẹ̀ bíi 5 ni mo fi ṣe Friday reminder bí ọ̀rọ̀ ẹbọ series 5, tẹ́nìkan á fún mi feedback pé àáfà òun wà convince débi pé gbogbo tíra nákàlí òun tọ́lá lìjàn nínú lòun ti lọ́ọ́ dáná sun. Inú mi sì dùn pé alhamdulillahi, mo ṣàṣe. 5 weeks yẹn ọ̀kan lọ lásán, torí feedback àti return tí yẹn lè rí lórí irú nǹkan báyìí nìyẹn. If not, gbogbo owó tá à ń ná àti wàhálà tá à ń ṣe yìí, kódà ẹlòmíì ò mọ̀, ó kàn ṣe bí ẹjọ́ lásán là ń rò wọ́n mọ̀ pé bá a tún ṣe ń gbé ọ̀rọ̀ jáde yìí, owó tí ń ná yẹn ṣe díẹ̀ àti time, gbogbo ẹ̀ yọ̀ wá já sásán tí ó bá ti sí ìkíláàsì, tí ó bá ti sáníyàn tó dáa.
Gbogbo aláàfáà, topic tá a bá máa mú, ṣé ìkìláàsù ń bẹ ń bẹ? Ṣé ìṣe topic tí a fi gbajúmọ̀, àbí topic tá a fi dá nǹkan kan lẹ̀ tó kọ tiwa náà ṣá máa go viral pé alábájá alábájá orí rẹ̀ wà ń bẹ? Ṣé ìṣerú ẹ̀ là á máa mú? Ẹ jẹ́ kí kálukọ check àníyàn rẹ̀. Ẹ̀yin tẹ̀ ń bá wa ká lọ náà, nínú ẹni tí ń gbọ́ wá sí àtẹni tí ń comment, kí kálukọ máa check àníyàn rẹ̀ o, nítorí pé táníyàn bá ti burú, kò sí nǹkan kan tí yóò dé bá wájú Ọlọ́run, kò sí nǹkan kan tí yóò dé bá ní iwájú Ọlọ́run. Wọ́n tún bì kan nínú àwọn aṣáájú wa nínú ẹ̀sìn, wọ́n pè ní Dhunnun al-Misri, ní pé kí ni jẹ́ ìkìláàsù lọ́dọ̀ tí ó wá ní tí mo fẹ́ sọ fún yín nípa rẹ̀ ní pé ìlàmù ẹ lọ́ọ́ mọ̀ annahu la yasfu lil amili amalun illa bil ikhlas. Òṣìṣẹ́ kan tí ń kírun, tí ń gbàwẹ̀, tí ń ṣe tọlọ́run àbí ń ṣe gbogbo iṣẹ́ ẹ̀sìn, kò gbọ́dọ̀ fi iṣẹ́ kan kò gbọ́dọ̀ fẹ̀mí balẹ̀ lérí iṣẹ́ kan tí ó bá ti ní ìkìláàsù nínú. Ó ní faman akhlasa lillahi ta'ala, ẹni bá ṣe ìkìláàsù níbi iṣẹ́ rẹ̀ fún Ọlọ́run Ọba, ìyẹn ní pé tó ṣe é nítorí Ọlọ́run nìkan, lam yarju ghayra Allah, ntẹ́ fi mọ̀ tó fi mọ̀ pé ó jẹ́ mùkìlìsí ni pé ó ní nǹkan mi lọ́kàn tó ń ti torí ẹ̀ ṣiṣẹ́ bí ẹ bá ṣe nítorí Ọlọ́run. Ẹlòmíì máa ń ṣiṣẹ́ nítorí kó lè gbé ẹnìkan ṣubú, pé ó gbé wáàsí jáde nítorí kó lè fa ẹnìkan wálẹ̀. Ìṣe àníyàn yẹn náà kì í ṣàníyàn pé nítorí Ọlọ́run, nítorí kẹ́nìkan ó lè ṣubú ni. Àníyàn rẹ ti kúrò lọ́dọ̀ Ọlọ́run, ó ti di nǹkan mi. Ó ní wàhálàmù ẹ tún lọ́ọ́ mọ̀ ń pé yambaghi lil abdi an ya'mala li rabbihi, ẹrú gbọ́dọ̀ máa ṣiṣẹ́ fún Ọlọ́run Ọba. Tí gbogbo iṣẹ́ tẹ́rú bá ṣe fún Ọlọ́run Ọba, la qabula li amalin, kò sí ìyí tí ó rà tẹ́wọ́ gbà, illa alladhi yuradu bihi Allah, àfi tí yẹn bá ti torí Ọlọ́run Ọba nìkan ṣe. Yẹn ni pé iṣẹ́ tí yẹn bá ṣe tó bá yẹ pa níyàn nǹkan mí bẹ́ẹ̀ bí Ọlọ́run nígbà. Anabi sallallahu alayhi wa sallam nínú hadith kursi tí wọ́n gbà wá látọ̀dọ̀ rẹ̀ tó dẹ̀ fẹsẹ̀ múlẹ̀, wọ́n ní sọ pé Ọlọ́run ní ana agna shurakai ani shirk, èmi mọ́ rọ̀rọ̀ jù nínú gbogbo nǹkan pátápátá kúrò níbi kí n máa bá yàn àbí bá nǹkan kan pín nǹkan. Man amila amalan, ẹni bá ṣiṣẹ́ kan fẹ́mi Ọlọ́run Ọba, ashraka fihi ma'iya gairi, tó wá ní kémi àti nǹkan kan jọ pín kẹ́ iṣẹ́ yìí mo ṣe nítorí Ọlọ́run àti wípé mo dẹ̀ tún second reason wà tó fi ṣe kinní yẹn. Reason number one wà, reason number two náà tún wà kí mo ṣe nítorí Ọlọ́run àti wípé ṣé láti wípé tó jẹ́ number two yẹn, Ọlọ́run ní taraktu huwa shirika o, èmi ò ní pín bẹ̀ mọ́ torí mi bá yàn pín nǹkan. Màá ní kí kejì tó fi ṣe option number two yẹn, kí gbogbo iṣẹ́ yẹn ló di ọmọ ẹ̀jẹ̀ tiẹ̀. Mo ṣe wáàsí yẹn nítorí Ọlọ́run àti wípé nítorí wípé sórí àti wípé nítorí wípé tó jẹ́ number two tí èsì torí Ọlọ́run mọ́ òun tó jẹ́ reason number two tó fi ṣiṣẹ́ dáadáa, tó fi kírun, tó fi gbààwẹ̀, tó fi ṣe iṣẹ́ ẹ̀sìn, tó fi náwó sójú ọ̀nà Ọlọ́run Ọba, ìyẹn tí ó ti kúrò ní tọlọ́run Ọba nìkan. Mo náwó yìí fún lágbájá nítorí tọlọ́run àti wípé nítorí káwọn èèyàn rẹ̀ lè mọ̀ wípé kinní kan, torí nítorí kejì òun kì í ṣe torí Ọlọ́run Ọba, mo ti kúrò nínú ikhlas. Òun ni Dhunnun al-Misri ń gbìyànjú àti sọ fún wa ń bì. Wọn faman arada tariqan, ẹni bá ń fi ọ̀nà kan, qariban ila al-ikhlas, tó súnmọ́ ikhlas, fala yudkhilanna fi iradatihi ahadan ghayra Allah, kò gbọ́dọ̀ fi nǹkan kan sọ́kàn tí ó máa ti torí ẹ̀ ṣiṣẹ́ tó tayọ Ọlọ́run Ọba. Fudayl ibn Iyad, inú àwọn àfáàgbà wa tí wọ́n ti lọ ni, òun náà sọ̀rọ̀ nípa ikhlas. Ó ní tí ń jẹ́ bẹ́ẹ̀ ni pé tarkul amal min ajli nasi riya. Ṣẹ́rí ká tún sọ ipá tún ní ṣiṣẹ́ mọ́ nítorí àwọn èèyàn yẹn náà, iṣẹ́ rẹ̀ kẹ́rù ikhlas wá bá ọ bá ọ bá ọ bá ọ bá ọ débi pé kó tún máa avoid àti ṣiṣẹ́ rẹ̀ níbi táwọn èèyàn bá wà yẹn náà, ríyá òtún sì wá ń bí òun náà, nítorí pé o ti fẹ́ káwọn èèyàn ó pè ọ́ ní oní ìkìláàsù kẹ́ lágbájá ìmọ̀ ṣiṣẹ́ rẹ̀ nínú ilé o, ìta ni èyí tí ṣe o, ọwọ́ à ń dọ́gbọ́n ṣe nǹkan mi ń ta kán mọ́ bá a túmọ̀ yìí pé kán máa lè máa sọ pé ẹni yìí ìkìláàsù ń bẹ nú ọ̀rọ̀ rẹ̀. Ọwọ́ à ń ṣe bí àwọn mùkúlìsí, ìṣe bí àwọn mùkúlìsí yẹn náà lójú àwọn èèyàn, ìyún náà tún ní pírọ́blẹ̀mù rìyáwù nù. Allahu akbar, kọ́lọ́ mọ́sá dóòlà wa ń bẹ̀. Wàlá amalu min ajli nasi shirk, kí yóò sì ṣe iṣẹ́ nítorí àwọn èèyàn, ẹbọ nítorí ntọ́jú pé lẹ́bọ ni pé ànábì ní ṣírkù asgharu ní ríyáwù, ẹbọ kékeré ní jẹ́bẹ̀. So kìí ṣe pẹ́bọ tó gbìyànjú kúrò ní Islam o. Bí bá ń kírun, ìrun rẹ̀ lálàáfíà, bí n bá ń gbàwẹ̀, àwẹ̀ rẹ̀ lálàáfíà, àmọ́ gangan tí ń bá ti ń ṣe kárí mi yẹn, iṣẹ́ tó bá ṣe kárí mi lélẹ́rí, Ọlọ́run ò ní gbà, torí ipá níyàn mi ti wà lórí ẹ̀ tó tayọ tọ́lọ́wọ́n Ọba. Wọ́n béèrè lọ́wọ́ al-Imam al-Junaid, òun ní ká fi kányìn rẹ̀. Wọ́n ní kí ni jẹ́ ikhlas? Òun náà ní fana'uka anil fi'l, má wo iṣẹ́ tó o bá ń ṣe, má jẹ́ kí ìrun rẹ̀, àwẹ̀ rẹ̀, má má gbé lójú tí ẹ má má rántí, má jẹ́ ọmọ kúrò memory rẹ̀ tó o bá bùn yẹn lówó.
Máa gbàgbé pátápátá. Tẹ́lómi bá ń kàràn sùn yẹn báyìí, ẹ máa kí ah, gbogbo tó ṣe rí pátápátá, oore tó ṣe rí lọ́dún kẹwàá sẹ́yìn, yóò rántí. Àwọn ẹni tán bá ṣe oore fún ọ rí, kódà níjọ́ tó bá ṣẹ̀ wọ́n, wọn ò ní rántí pé àwọn ṣe oore fún ọ, táwọn máa fi rojọ́, wọn ò ní rántí mọ́. Àwọn èèyàn ní wọn máa rán wọn létí pé ah, ẹ ti gbàgbé pé ẹ̀yin lẹ ṣe nǹkan báyìí fún gbà báyìí ni. Wọ́n ní ẹ̀ mo tiẹ̀ ti wúlò fún un tó bá wọn rí, kò ní rántí, nítorí pé kò ṣe nítorí pé ó fẹ́ fi kàràn sùn ọ́njọ́ kan. Ẹlòmíì ẹ bá sì ṣe oore kan tó ṣe fún yín rí tẹ́ ẹ̀ tí ẹ rántí mọ́, wàláhì ó wà lọ́kàn tiẹ̀ ń pòun ṣoore fún yín, yóò máa ka dúdú ẹ̀, yóò máa ka dúdú ẹ̀. Ẹ̀ ọ́ni tẹ́rkúkà ntí ń jẹ́ ikhlas. Alimami Junaid ó ní fanauka anil fi'l, kọ́ gbàgbé ntí ń jẹ́ fíìlì, gbàgbé ntí ń jẹ́ pé mo ti ṣe báyìí rí ní dáadáa. Wàrtífáwọn ru'yatika anhu, tiẹ̀ má rí rárá, má rí rárá. Má kírun fọlọ́n bí gbà pé ò kírun rí, gbígbà pé àkọ́kọ́ kí tó kọ́kọ́ kí ni pé látẹ̀yìnwá ò kíkan rí. Gbàwẹ̀ bí gbà pé gbàwẹ̀ rí, ṣàdúrà bí gbà pé ò ṣe rí, ṣàzíkìrì bí gbà pé ò ṣe rí, náwó bí gbà pé àkọ́kọ́ tó kọ́kọ́ ná fọlọ́wọn ọba ní ti ń jẹ́ ìkìláàsù nìyẹn. Ẹ má bínú, ẹ tún jẹ́ nfi kan kún ká tó parí ẹ̀. Ẹ nínú àwọn aṣáájú wa dáadáa nínú ẹ̀sìn náà ni wọ́n ní idha abghadha Allahu azza wa jalla abdan, ẹni tọ́lọ́wọ́n ọba nífẹ̀ẹ́ nínú àwọn ẹrú rẹ̀, tọ́lọ́wọ́n bá ń bínú rẹ̀, ó ní a'tahu thalathan, yóò fún ní, yóò gbé ìwà mẹ́ta kan wọ̀, wa mana'ahu thalathan, yóò sì gba nǹkan mẹ́ta kan lọ́wọ́ ẹ̀. A'tahu suhbata salihin, yóò fún láǹfààní àti àwọn ẹni rẹ̀ bá ṣe. Àfa alágbájá ọba ṣe, àfa alágbájá ọ̀rẹ́ rẹ̀ ni, àfa alágbájá ọ̀rẹ́ rẹ̀ ni, ustaz kìíní kan ọ̀rẹ́ rẹ̀ ni, ṣéwù kìíní kan ọ̀rẹ́ rẹ̀ ni. Gbogbo àwọn àfa ní ọba ṣe, yóò ní aa mo gbé, mo mọ lọ wá sí ṣéwù Kamal, mo mọ lọ wá sí ṣéwù Adama, mo mọ lọ wá sí kìíní kan. Yóò bá gbogbo wọn ṣe tòótọ́. Wa mana'ahul qabula minhum, Ọlọ́run wa ní fún láǹfààní àti rí wá sí gbà lára wọn. Ọlọ́run ní fún láǹfààní àti soríire lára wọn. Yóò kàn máa bá wọn ṣe lásán náà ni. Ọlọ́run ó fún un láti bá wọn ṣe, àmọ́ kò ní fún láǹfààní àti jèrè wọn. Wa atahu al-a'mal as-saliha, Ọlọ́run ó sì fún láǹfààní àti lè ṣiṣẹ́ rẹ̀, yóò láǹfààní àtàkìkanjú àti ṣàzíkìrì, yóò lè gbàwẹ̀, yóò lè ṣe dáadáa. Wa mana'ahu al-ikhlasa fiha, kò wá ní fún láǹfààní àti ní ìkìláàsù níbi àwọn iṣẹ́ rẹ̀ tí ń ṣe. Bẹ́ẹ̀ ni Ọlọ́run fún ní nǹkan kẹta, òun ní pé wa atahu al-hikma, yóò fún ní làákàyè. Wa mana'ahu sidqa fiha, kò wá ní fún lódodo nídìí làákàyè tó bá ní jìbìtì ní ó máa fi lù tí bọ́lọ̀ tí máa ṣe nìyẹn. Ìkànnì àwọn sálàfù wa ni ó sọ bẹ́ẹ̀. Ibi abáde yìí náà ó ti lámì á fi ṣe ìtumọ̀ ọ̀rọ̀ tọ́lọ́wọ́n ọba sọ tó fi bá àwọn kèfèrí wí lákọ̀ọ́kọ́, tí gbogbo mùsùlùmí náà gbọdọ̀ tara rẹ̀ mú wáàsí níbi tọ́lọ́wọ́n ọba ti sọ nínú suratu Hudu kí man kana yuridul hayata dunya, ẹni bá yẹ kí gbogbo wàhálà rẹ̀ lóru àtọ̀sán nítorí ayé, nítorí ayé, nítorí ayé ni, wa zinataha, àtẹ̀sọ́ ayé, ẹ̀ nuwafi ilayhim a'malahum fiha, ayé náà ló ti kẹsàn, wa hum fiha la yubkhasun. Tó bá di láyé ń bì ó ní Ọlọ́run ò ní ṣàbòsí fẹ́ni kankan. Gbogbo ẹni bá ṣe dáadáa yóò rẹ̀ san rẹ̀ láyé ń bí. Aníkàtú pẹ̀lú àyà mi tó sọ pé ẹni Ọlọ́run bá tún fẹ́ fún lẹ́sàn yẹn náà ni o. Ẹ̀ ó ní ajjalna lahu fiha ma nasha'u liman nurid, ẹni tá a bá fẹ́ láti tètè dá lóhùn náà láà lóhùn. Ẹlòmíì ò ṣiṣẹ́ nítorí ayé, yóò tún kábùkù láyé yẹn náà ni. Ọlọ́run wa ní ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar. Àwọn tá à ń sọ yìí, kò sí ìpín kankan fún wọn tó bá dijọ́ alkiyama tó tayọ náà. Wa habita ma sana'u fiha, gbogbo tí wọ́n ṣe láyé, Ọlọ́run ní á ba iṣẹ́ náà jẹ́, iṣẹ́ náà wúlò. Wa qadimna ila ma amilu min amalin faja'alnahu haba'an manthura. Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe àti wàhálà àwọn pátápátá ó di òfo látàyé. Ọlọ́run má jẹ́ àròfo, Ọlọ́run má jẹ́ àpòfo, má jẹ́ agúnlẹ̀ sí èbúté òfo. Wa batilu ma kanu ya'malun, gbogbo wàhálà wọn, kódà ẹni tó jẹ́ mùsùlùmí tó bá ṣe é nídìí ẹ̀sìn tí ó bá ti jẹ́ nítorí tọ́lọ́run, iṣẹ́ náà bàjẹ́. Ọlọ́run má bà ṣe wa jẹ́ o, má ṣe wá lónírègún, má ṣe wá lóní kárí mi. Ọlọ́run bùn wá láníyàn, àníyàn tá a fi mọ iṣẹ́ rí ṣe. Tíyẹn bá ní àníyàn, tó bá jẹ́ iṣẹ́ kékeré ló ṣe, iṣẹ́ náà lálùbáríkà púpọ̀, yóò sì ní àtẹ́wọ́gbà. Àtètè sọ ní dẹ́ni ire. Àníyàn, àníyàn la fẹ́ kọ́ pọ̀ jù níbi iṣẹ́. Iṣẹ́ díẹ̀, àníyàn púpọ̀. Iṣẹ́ díẹ̀, àníyàn púpọ̀. Àníyàn rẹ ni o tún ṣe, gbìyànjú. Ìwọ náà jagun ẹ̀mí rẹ, mujahadatu nafsi, bẹ̀rẹ̀ rẹ̀, tètè bẹ̀rẹ̀ rẹ̀. Ọba nídìí àti wá alájọṣe tí ó ràn ọ́ lọ́wọ́, nítorí ńgbà mí ọ̀nà kì í dùn àti dárìn. Ọlọ́run kì í dùn láti dárìn, kì í mọ lágbára, ẹlòmíì ò lè dárìn. Bí òkùnkùn náà ni ẹ̀rù ọmọ ba ẹlòmíì tí ilẹ̀ bá ṣókùnkùn pé mi ò lè jáde, ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́, ẹ jẹ́ àjọ jáde, ẹlòmíì lójó. Bẹ́ẹ̀ náà lọ́nà àti dọ̀rí Ọlọ́run ọba. Tó bá mọ̀ ipá àwọn àṣetáni pọ̀ tí ń da ọkàn rẹ láàmú, ọkàn rẹ dẹ̀ fẹ́ rìnrìn àjò, wá àwọn alájọṣe dáadáa, ẹ associate ara rẹ máwọn ẹni rí. A ti ṣe wáàsí kan rí sẹ́yìn nípa ọ̀rọ̀ nípa sọ́ọ̀bà, àwọn wo ló yẹ ká bá ṣe, bó o ní ìbáṣe ṣe pàtàkì tó nínú ẹ̀sìn. Tó bá ti rí i pé ìbáṣe ló lè ràn ọ́ lọ́wọ́, associate ara rẹ Máwọn aláàfáà tó bá dáa, àwọn àfáà rere, associate ara rẹ máwọn tí ẹ ṣàfáà náà bẹ tó mọ kí ẹ̀sìn rọ lágbájá lọ́rùn. Force ara rẹ láti mọ bá aṣọ rẹ, kódà bí ó bá fún ọ ní chance lọ títí, force ara rẹ láti mọ bá aṣọ rẹ. Kìí ṣe nítorí nǹkan kan, torí ẹ̀mí ara rẹ lọ fẹ́ jà lógun. Nǹkan kan bẹ tó fẹ́ train ẹ̀mí ara rẹ fún lójú ọmọ wa ìgbàlà yẹn sọ́dọ̀ rẹ̀. Sọ́ọ̀bà ṣe pàtàkì, ta ló fẹ́ bá ṣe? Tó bá rí i pé gbogbo àwọn tó surround rẹ nú àwọn ọ̀rẹ́ rẹ níbi iṣẹ́ ẹ, ládùúgbò, àwọn alájọṣe rẹ, ẹni ìbàjẹ́ ni wọ́n. Àwọn náà mú ọ lọ night club, àwọn kò ó bá wọn jáde rí kọ́ ọmọ mutí látìgbà tó ti lò ní mutí mọ́. Àwọn náà ní tó bá ti bá wọn jáde, wọ́n ṣàmẹ́nu rẹ débẹ̀, wọ́n mú ọ débi tó ti ṣe ṣìnà. Di associate ara rẹ ẹ mọ lára wọn, detach ara rẹ lára wọn, ẹ kó disconnect ara rẹ lára wọn. Uzla là ń pè yẹn, òun náà wọ́n ń pè ní khalwa. Wọn ní pé mi ò bá yín ṣe mọ́, mo fẹ́ bá àwọn ẹlòmíì ṣe. Wa a'tazilukum wa ma ta'buduna min dunillah, mo fẹ́ jára mi gbà lọ́wọ́ yín. Gbogbo ń tẹ̀ ń ṣe tí ò bá tọ́lọ́wọ́n ọba mu, mo fẹ́ jùlẹ̀. Wa ad'u rabbi, mo fẹ́ wára mi rí kí n kọjú sọ́lọ́run. Asa alla akuna bidu'a'i rabbi shaqiya. Anabi Ibrahim ṣe bẹ́ẹ̀, àwọn ẹni ire tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀ wọ́n ṣe bẹ́ẹ̀. Táyé bá bàjẹ́, tí gbogbo ẹni tó bá surround rẹ bá ti bàjẹ́, àfi kọ́ dára rẹ súnṣẹ́gbẹ́ kan, kọ́ dára rẹ wárí, kọ́ dá Ọlọ́run ọba bá ṣe. Ọlọ́run má jẹ́ ká ṣe é lásán. Gbogbo ń tá a bá ń ṣe nínú ẹ̀sìn ní wàhálà lóru àtọ̀sán, Ọlọ́run jẹ́ abambi tó lérè o. Ọlọ́run jẹ́ abambi tó lérè. Owó tá a ná jẹ́ abambi tó lérè. Ọdún ní ń bọ̀ lọ́ọ̀kan yìí, àìmọye èèyàn ni ó fà níyẹn pé àti wá gbọ́ tó yẹ kémi ọmọ pẹ̀ràn mọ́ pa last year náà, tí n bá pa lọ́dún yìí, àwọn èèyàn ó ṣe bí àtibọ̀tán burúkú ti bá mi ni. Àníyàn yẹn lójú ọlọ́ rẹ̀ ràn, àníyàn yẹn lójú ọlọ́ rẹ̀ ràn. Ẹlòmíì kò lówó lọ́wọ́ nǹkan wò pé ah, èmi tí mo pẹran ₦70,000 ní last year, ẹran ₦100,000 mọ́ pa, ẹran 150 mọ́ pa, ṣé wáyé kí wọ́n á pẹran 20,000 lọ́dún yìí tí wọn ò ní rò pé tèmi ti burú báwọn? Àníyàn rẹ̀ ọ̀dà lérí tó ń ṣe. Àwọn iṣẹ́ báyìí látẹ̀wọ́gbà o, àfi kọ́ ọmọ yẹ àníyàn rẹ wò ní gbogbo ìgbà tó bá ń ṣiṣẹ́. Ọlọ́run má ṣáà ṣe gbogbo iṣẹ́ wa ní àtẹ́wọ́gbà, tún àníyàn wa ṣe ká lè rírì Ọlọ́run ọba jẹ, ká lè rí ládàá gbogbo wàhálà wa kó má jẹ́ àṣedànù. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.